Ení, mi ò mọ àdírẹ́sì wọn. Ẹlẹ́ẹ̀kejì, èèyàn mélòó ni wọ́n ti ṣe lóore rí? Ẹlẹ́ẹ̀kẹta, àwọn tó fẹ́ introduce èèyàn sí mi, oríire mélòó làwọn ti ṣe? Ẹlẹ́ẹ̀kẹrin, mo mọ̀ pé trap ni. The question is, tí n bá lọ wọ trap yìí, ta ló máa yọ mí nínú ẹ̀? Ṣé mo ti mọ àwọn people yìí rí? No. Ṣé mo ti pàdé wọn rí? No. Ṣé mo ti mọ̀ wọ́n? No, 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 no. Kí ló mú mi pàdé wọn? Wọ́n cyber kidnapped, wọ́n dẹ̀ ń gbowó lọ́wọ́ wa, tí mo dẹ̀ mọ̀ pé àwọn people yìí, torí pé mo ti bá DKY sọ̀rọ̀ rí, ẹ yé bá àwọn tọ́lọ́run ti gbé sókè, ẹ yé bá àwọn lórúkọ jẹ́. DKY dẹ̀ sọ pé nǹkan tó máa ń fún àwọn ní joy nìyẹn. So definitely, tí DKY bá fún mi l'honourable, òbò mi máa padà fún wọn ní joy. So tó bá dé level kan nílé ayé, kò kí ń ṣe gbogbo ọkùnrin nìyẹn ń fẹ́, kò kí ń ṣe gbogbo, kò kí ń ṣe bàbá. Mo fẹ́ gbé babaláyé kan fún ẹ, babaláyé mi fẹ́ lu ẹni, ẹlòmíì fẹ́ fi ẹ́ rebrand ògo owó ẹni, ẹlòmíì fẹ́ lo kádàrá ẹni. Tó bá dẹ̀ jọ lórúkọ, ẹlòmíì fẹ́ mú sample. A lot of celebrities today, kò ń ṣe ní Nollywood wa nìkan, both musical and everywhere, some of them cannot come online today láti sọ̀rọ̀ because wọ́n ti ṣe mistake bọ́ sọ́wọ́ wrong hands. Àwọn ẹlòmíì tó ti wá ní porn video, òun náà kúkú ṣe ní blog, wọ́n fi ba ayé àwọn èèyàn jẹ́ so that ẹ nílè túlé kan porn títí wọn. Strategy ni. Now, ẹ ṣáà gbọ́ DKY yìí sí, ẹ jẹ́ ká máa lọ sínú, ẹ já gbọ́ tán.
Láti wò ó wà lọ́dọ̀ mi náà tí bíbá.
Ṣẹ gbọ́?
Àwọn ti tí ń lélẹ́yìí o.
Ṣẹ gbọ́? Ẹ bè lọ́wọ́ ẹ̀ pé ṣé mo gba nọ́mbà ẹni yẹn? Ẹ bè lọ́wọ́ ẹ̀ pé ṣé mo pẹ́ ẹni yẹn rí? Ẹ bè lọ́wọ́ ẹ̀ pé kó mú chat èmi àtẹni yẹn síta, despite the fact pé ó pẹ́ ẹni yẹn l'honourable. Esabod sọ fún mi pé èyí tó introduce mi ní Kútọ́nù, pé ìyẹn ló lówó jù ní gbogbo Kútọ́nù. All those things are material things. Ẹ má gbàgbé pé ìyá tó bí mi lọ́mọ kò kí ń ṣe wèrè. Ìyá mi ò jalè, bàbá mi ò ta tẹ́tẹ́, ìyá mi ní ìtẹ́lọ́rùn gan. Ṣó ti eyín ṣe rí nílé ayé yìí, obìnrin ò gbọ́dọ̀ consider material things láti fẹ́ ọkùnrin kó má bàa bọ́ sọ́wọ́. Ní year 2000, woman kan, she's around 40, 43 years, ó nílé nínú, kí lorúkọ bíbá iná, kí lorúkọ estate tí vice president ń gbé o, kí lorúkọ estate tó wà lẹ́gbẹ̀ẹ́ kọ̀tà wa iná, estate kọ̀ṣà. Woman yẹn wá kú. When you see a young woman, a single mother, when you see a single mother that suddenly died, it's quite unfortunate pé ìjọba wa ò kí ń create time fún wa bẹ́ẹ̀ yẹn. Kò sí young woman tó máa kú tí ò ní ní undertone àwọn ọkùnrin kan tó ti lù ní jìbìtì, tó ti ní nudity ẹ̀, ọ̀tọ́ ti gbowó lọ́wọ́ ẹ̀, tó jẹ́ pé obìnrin yẹn ní láti lọ kú. Am I making sense? Number one, as a woman, tó bá ti dé level kan nílé ayé, oore tọ́lọ́run bá gbé fún ẹ, ó máa máa attract àwọn ọ̀tá. God bless you, FGC mi ní wáyé tì. Ta ló rántí lady yẹn ní 2000? Ó kú sínú FGC, wọ́n ní kò lọ́kọ, kò lọ́mọ. Tẹ́ bá wo history FGC, tẹ́ bá lọ sórí Google, a lot of single mothers ló ti kú, a lot of single women ló ti kú. Àwọn ló pa wọ́n? Megad, àwọn house help, àwọn security, àwọn driver. Kò dẹ̀ sí kí driver tó lè pa èèyàn kan, ó máa ní undertone ẹnìkan tó ti fún tó ń bá sùn. So ṣé ní gbogbo àwọn olórí burúkú blackmailers yìí, ó ná màkàrà tàwọn torí pé mo play wọn by their own coin. Ọlọ́run wá yọ mí lọ́tún lọ́sì, Ọlọ́run fà mí yọ lọ́wọ́ wọn. Mi ò dẹ̀ sọ fún wọn ibi tí mò ń lọ, mi ò sọ fún wọn pé ibi tí mò ń lọ rè. Wọn ò mọ̀ pé mo láfẹ̀ẹ́ pamọ́ nígbà yẹn. Èmi ò kí ń display nudity àbí immorality on social media. Wọn ò mọ̀ kankan. Wọn bá kọ̀ bí mi, ah, Ọlọ́run á ṣe àwa náà ni àwọn another contact ni mo fi ń yí orí wọn. Now, ẹ jẹ́ ká lọ sí show tí Bísí ṣe. Ẹ jẹ́ ká lọ sí show tí Bísí ṣe fún mi. Good evening. I hope you are learning. Mo máa sọ fún yín pé ẹ wá ra lẹ̀, ẹ lọ ní nǹkan tóbìnrin ní. Tó bá ti ní investment, tó bá ti dáwó sọ́dọ̀ Lizzy, tó ń sanwó lẹ̀, ó bá pàdé ọkùnrin tó fẹ́ gbẹ́ ẹ gan, kò lè bá nǹkan kan lẹ̀. Ojú tó bá dẹ̀ bá ń bá ní kalẹ̀, kò ní tàárọ̀ ṣe pin. I know you block me. Ṣé o ti sọ̀rọ̀ jẹ́nu ẹ lọ ní? I now you block me. Ṣé o ti sọ̀rọ̀ jẹ́nu ẹ lọ ní? TJ94 máa padà block ẹ náà tó bá ṣòṣì ọ̀rọ̀. Ẹ ká gbọ́. Bísí máa bọ̀. Show tí mo fẹ́ play, ṣé Azeez Oseni ṣó wà léyàwó? Azeez Oseni ò níyàwó. Pause and Ponder kò níyàwó, oníjìbìtì kò níyàwó. Ẹ wo iye obìnrin tí Pause and Ponder ti lù ní jìbìtì. Tó bá jẹ́ pé mo lọ bá Pause and Ponder oníjìbìtì sùn, ó máa end up gbowó lọ́wọ́ mi tó pọ̀. Tó bá dẹ̀ gbowó lọ́wọ́ mi, mi ò ní lè gbowó yẹn padà.
Ẹ mọ ibi tó máa kú sí, alájọ bára wa sùn ni. Ọkùnrin tó bá máa bá sùn, má jẹ́ kówó dà yẹn pọ̀. Tó bá kù díẹ̀ káàtó, tó bá jọkùnrin tọkùn ẹ balẹ̀, o lè support. Kò kí ń ṣe gbogbo ọkùnrin lobìnrin ń bá sùn. Ó ti yé, kò kí ń ṣe gbogbo ọkùnrin tó lówó ló lówó for real. Faith Sunday, okay. Ṣé you understand? Kò kí ń ṣe gbogbo ọkùnrin tó pọ̀ kí ara ẹ̀ ló lówó lórí social media. Ẹ lọ wọlé tọ́pọ̀lọpọ̀ wọn ń gbé. Anybody ló lè change anything nínú ilé àwọn èèyàn kó forúkọ ẹ̀ sí. Lẹ́kì la wà yìí. Tí n bá rent ibi tí mo wà yìí, mo lè change car lot yẹn sórúkọ mi, mo lè change pool yẹn sórúkọ mi, mo lè change floor, mo lè change ẹ̀ sórúkọ mi. Kò yẹ yín, mi rent tó sọ̀rọ̀ ẹ̀ kọ́lá wọlé níjọ́ tó bá lọ wá kọ́lá ẹ̀ jáde. Ó ti yẹ yín. So ẹ má gbàgbé pé Bísí ò sí ilé ọkọ, Esabod ò sí ilé ọkọ. Ẹ wo gbogbo wọn pátápátá tó ń ṣe fracas, tó ń ba ayé àwọn èèyàn jẹ́. Mo rí mọ̀mí Adébímpé tí wọ́n post àwọn fídíò kan recently. Ẹ jẹ́ ká kúrò lórí ẹ̀. Tèmi ni wípé àwọn tó fẹ́ sọ̀rọ̀ Lizzy Anjorin, irú ẹ̀dá wo ló jẹ́? Ẹ jẹ́ ká jọ listen sí Bísí. Ó ń load ni o, ẹ wò, ẹ̀rí ó ń load. Ẹ jẹ́ ká jọ listen sí Bísí. Ẹ jẹ́ ká jọ listen sí Bísí. Mo dẹ̀ fẹ́ lo gloss lẹ́kọ̀ọ́ kí tó wà o, bá tiẹ̀ make up ká gloss. Ìwọ down, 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 you are wasting my time.
Ẹni tó fẹ́ ru ẹrù ọmọ.
Mo tẹ̀ like fọ́tò Alájì tó gbé síta rè. Fọ́tò Alájì tó gbé síta ó lélẹ̀. Lórí ọkọ mi lórí yóyó ló ń bí bàìkẹ́. Ibú owó fún rẹ̀, bàbá Florida, olówó tó fowó ṣàánú, ẹkùn ọkọ Lizzy Anjorin. Ah ah, lórí ọkọ mi rí yóyó ló ń bí bàìkẹ́ tó tọ́. Ẹ wò, Bísí, ìwọ ló sọ̀rọ̀, ìwọ náà la máa analyse. Ó ti rí. Ó ti rí. Ṣé ẹ̀rí ẹ̀yin èèyàn mi? Ẹ ti lórí Mr. Lawal ní 2020. Ó notice pé mi gangan máa ń post ẹ fúnra mi. Ó ní reason tí ṣe máa ń post ẹ. Lórí ọkọ mi rí yóyó ló ń bí, mo gbọ́.
Ẹrù ìyàwó fún ẹ lélẹ̀, ẹni tó yẹ pé pàfún ló ń jẹ
Bísí, bàbá ọmọ tèmi nìyẹn. Ẹ̀yin èèyàn, inú Mr. Lawal, bàbá ọmọ Bísí lélẹ̀. Ẹni tí Bísí bímọ fún lélẹ̀. Ẹni tí Bísí bímọ fún lélẹ̀. Ọ̀daràn tí Bísí bímọ fún rè. Ọ̀daràn tí Bísí bímọ fún rè. Ó dẹ̀ wà nínú prison right now as we speak. Ó wà nínú prison as we speak. Bàbá ọmọ Bísí lélẹ̀. Ẹ sọ pé yéé pàrìpà. Bàbá ọmọ Bísí rè fúnra rẹ̀ ló. Bàbá ọmọ Bísí rè. Ẹ sọ pé yéé pa. The man is currently in prison. The man is currently in prison. Tó bá tẹ̀lé ẹnu lórí social media, ọ̀rọ̀ ẹ̀ máa dàbí ejò tó kọjá lórí òkúta tí ò ní pa. Bàbá ọmọ Bísí lélẹ̀. Bàbá ọmọ Bísí òun lélẹ̀. Bàbá ọmọ ẹ̀ rèé. Àti phone number àti fọ́tò bàbá ọmọ ẹ̀ kejì wà lọ́wọ́ wa. Bàbá ọmọ Bísí rèé. The man is currently in prison in Nigeria. Òun rèé. Ẹ̀yin èèyàn, inú Mr. Lawal tó jẹ́ pá fún tí ò rówó wedding àti tó wà nínú ẹ̀wọ̀n tí wọ́n ṣá Bísí ní ṣàkúṣà, tí Bísí wà nínú container pẹ̀lú empty carton, ta lè fi tọrọ bàbá ọmọ. Ṣé rí ẹ̀yin blackmailers, olórí burúkú ni ẹ. That's what they call evidence of good living. Look at Alhaji then and abi bàbá ọmọ títí ẹ̀ rè, bàbá ọmọ Bísí rè. Bàbá ó wà nínú prison as we speak. Ẹlẹ́wọ̀n ni bàbá ọmọ ẹ̀. Ọkọ ti tèmi dẹ́ nìyẹn. Jẹ́ kí n fi ná àwọn ẹ̀wọ̀n ẹ̀, jẹ́ kí n fi ná àwọn ẹ̀wọ̀n ẹ̀, jẹ́ kí n lo the main ẹ̀ kínní kó o lè bá rí. Má bínú. Bàwó náà lélẹ̀. Èmi gan orí bọ́rùn mi ṣe rí rege jágbà yẹn náà lélẹ̀. Bàbá ọmọ tèmi rè àṣà 2024. Bàbá ọmọ mi rè, bàbá ọmọ mi rè àṣà 2024. Òun rè bàbá ọmọ Esabod. Ẹni tó bá ní kó fún mi, ẹjọ́ mi ìṣẹ̀fẹ́ máa wá bàbá yẹn kiri báyìí. Ẹ fún mi ní bàbá ọmọ Esabod, ẹjọ́. Is this the chief? The guy is not a chief. The guy is in prison in Nigeria as we speak. He's not a chief. He was never a chief. He's not a chief. The guy is in prison.
Bàbá ọmọ tèmi rèé o. Bàbá ọmọ orí pé Bísí pẹ̀lú bí màá ṣe fún ẹ ní millions of naira tó, ìyẹn Alhaji Lawal, ó yẹ fún ẹ lówó tó, ó yẹ san ransom tó, ó ṣe padà sórí 2020 ni. Ibẹ̀ ló fi máa mọ̀ wípé ọmọ ológo ni mí. Bàbá ọmọ tèmi rèé, ẹ̀yìn èèyàn mi. Bàbá ọmọ mi rèé. Ẹ sọ pé kábíyèsí o. Gbogbo abiyamọ, ẹ bá mi sọ pé kábíyèsí o. Ẹ bá mi inú eléyìí, ẹ̀yìn èèyàn, inú eléyìí àti eléyìí tó wà nínú ẹ̀wọ̀n, ẹ jẹ́ mọ́ọ̀tì méjèèjì papọ̀ sẹ́gbẹ̀ẹ́ ara wọn kí gbogbo ṣó yẹn lè dùn. Ṣẹ́ni ẹ̀yin blackmailers, Bísí, o máa ń rò pé o ní ìkọ̀kan, you have a lot to lose. Bàbá ọmọ Bísí lélẹ̀. Òun rèé, bàbá ọmọ rèé. The man is in prison as we speak. Ẹ ìwọ Bísí tí bàbá ọmọ ẹ wà nínú ẹ̀wọ̀n, ó wá ń sọ ìtàn ààrẹ tọ́lọ́run ṣẹ̀ṣẹ̀ pèsè estate fún, ojú òun tì yín. Ẹ̀yin blackmailers, ọjọ́ òun lẹ fẹ́ gbọ́n? Ẹni kí Gistlover gbé bàbá ọmọ ẹ̀ síta, kẹsàbọ̀dù gbé bàbá ọmọ ẹ̀ síta. Gbogbo ẹ̀yin blackmailers pátápátá, kò sí kankan nù yín, àtàgbésùn yín o, àtàwọn bàbá ọmọ yín o, kò tí ì sẹ́ni tó ní record ẹ̀yìn. Kò tí ì sí, kò tí ì sí bàbá ńlá kó ẹni tó ní record tó ní, kò tí ì sí. Àṣà 2024 tá a wà yìí, kò tí ì sí tó tó bàtà ẹsẹ̀ ẹni tó dúró yìí, kò tí ì sí. Gbogbo ẹ̀yin blackmailers pátápátá, home and abroad, àti bàbá ọmọ yín àtàgbésùn yín, kò sí kankan yín tó tó yìí, kò tí ì sí kankan. Bí sí sori pé mo fún ẹ ní long rope tó fi ṣorí burúkú ẹ dáadáa. Gistlover àti gbogbo yín ṣiṣẹ́ fún olóore kan tó fẹ́ ṣe fún yín. Gistlover fúnra rẹ̀ ò ṣoríire. Mélòó nínú yín ló gbowó monetization tó fi ṣe nǹkan rẹ̀? Ẹ jẹ́ ká máa gbádùn show Bísí lọ. Ẹ jẹ́ ká máa gbádùn show Bísí lọ.
2020 tó ṣe ìyàwó.
Ẹ bọ̀ àṣà 2024, bàbá ọmọ ẹ wà nú ẹ̀wọ̀n. Bàbá ọmọ ẹ is in prison. Bàbá ọmọ ẹ wà nú prison náà. Ó ní àṣà 2020 tí mo ṣèyàwó. Fídíò tó fi hàn wáyé, ó fi hàn gbogbo àgbáyé wípé Lizzy Anjorin is the best woman in the whole world. The massive transformation within 2020 to 2024. Obìnrin wo ló wà ń bí tó gbàdúrà ru transformation ìfọ́nmi ọkùnrin? Obìnrin wo ló wà ń bí? Ọkùnrin wo ló wà ń bí tó gbàdúrà ru mega transformation yẹn? Ta nínú yín tí ò gbàdúrà ru mega transformation? Pause and ponder. Tó bá ní oore ọ̀fẹ́ àti gbàrú transformation yẹn, kò ní wá máa ṣẹ̀sín nítorí kọ́bọ̀kọ́bọ̀. Jẹ́ ká gbọ́ ẹ tán dáadáa, jẹ́ ká gbọ́ ẹ tán dáadáa.
Ẹ̀wọ̀ Agége, Agége, ẹrù ìyàwó fún ẹ lé.
A sọ pé kì í ṣẹ̀wà Agége, fúnra wa la gbé síta. Ẹ̀wà Agége yẹn, ò gbọ́ mi, òun la fi máa mọ̀ tọkùnrin bá pàdé olóríire obìnrin bíi Lizzy. Àwọn àti bàbá ọmọ àtàgbésùn Gistlover tẹ́sàbọ̀d, ẹ gbé wọn wá 2020, ẹ wá sọ achievement wọn fún wa ní 2024, wàá rí pé gbogbo wọn ló ṣubú lulẹ̀ tí wọ́n dìde mọ́. Fídíò tó fi hàn wá yìí, ó fi hàn wá wípé Lizzy Anjorin, alálùbáríkà ọmọ ni, olú ọmọ ni, ọba ọmọ ni, ìyàwó tó fi ń tọrọ ìyàwó ni. You don't understand? Wàá rí wípé nǹkan tí wọ́n gbé jáde nísìn, kò tí ì sí anybody nísìrì àti Nollywood o, àti Bollywood o, àti fracas o, kò tí ì sí anybody tó fi ọkọ within 4 years tí mega transformation yẹn from zero to superhero. Lizzy Anjorin nìkan ló ṣe break record yẹn. Kò tí ì sí anybody tó break record. Ìwọ tó ń sọ̀rọ̀, bàbá ọmọ ẹ wà lẹ́wọ̀n, Esabod, bàbá ọmọ ẹ wà ń bàdàn tẹsẹ̀ ń jẹra. Ẹni tó bá ní fídíò ẹsẹ̀ bàbá Esabod, kó send ẹ̀ sí mi. Gistlover, ó gbé bàbá ọmọ ẹ̀ síta, àtàwọn àgbésùn ẹ̀, ó gbé gbogbo wọn síta. Ẹ jẹ́ ká wo transformation. Ṣebí àwọn obìnrin kan ni wọ́n ti bá rìnrìn àjò. As at that 2020, ààrẹ was 50 years, 49 or 50. Then you imagine ìjọ tó ti bí ààrẹ títí wọ 50, then within 50 to 54, that was awesome. Without Lizzy Anjorin waiting for any man, without me snapping with any man, cars or house. Ìtumọ̀ ẹni wípé mi ò kì í ṣẹgbẹ́ ìyá alájà gbogbo yín ní gbogbo ọ̀nà, láì ṣiṣẹ́ aṣẹ́wó, láì ṣe nǹkan kan.
Tó bá notice the analysis video yìí dáadáa, wàá wá rí wípé mo pọ̀, mo kún, mo ṣẹ́ dànù, but mo jẹ́ obìnrin tó humble tí ò kì í fumble. Bẹ́ẹ̀ jẹ́ ṣe rò pé mọ̀ mí tó ẹ̀ mọ̀ nǹkan kan nípa mi. Tó bá wá wo ìgbéyàwó yẹn, within that 2020 to 2024, within that 4 years, wàá wá rí mega transformation nínú ayé mi. Oh get, wàá rí mega transform. Let me tell you about my wedding. Ṣé o mọ̀ pé mi mo tún rán wedding gown mi? Èmi ni mo rán wedding gown mi fúnra mi, and it takes me 2 weeks láti parí wedding gown. Abẹ́ inú horo mi báyìí mo ti parí wedding gown mi. Kókó ni wípé ọkọ mi ti propose sí mi, ọkọ mi ti jẹ́ kí n mọ̀ wípé èyí tí mo ṣe ti tó, àwọn ti nídìí mi báyìí. Gẹ́gẹ́ bí obìnrin tó dẹ̀ lóyà, mo believe kò ti nídìí mi. Èmi mo ra wedding gown, èmi mo ra wedding ring, èmi ni mo dáná, èmi tó ní gbogbo ìtókù yẹn investment ni. Obìnrin tó bá máa jèrè ọmọ ló máa ń ṣerú investment yẹn. Obìnrin tó bá ń fẹ́ peace of mind nínú ìgbéyàwó ló máa ń ṣerú investment yẹn. Wàá rí pé àwọn actress kan sọ pé àwọn ṣe investment yẹn. Àwọn actress kan, àti English o àti Yorùbá o, ọ̀pọ̀lọpọ̀ wọn náà ti ṣerú investment yẹn, wọn ò jèrè bọ̀ ni. At least èèyàn ló yá a whole ₦100 million lọ fi ṣèyàwó. Wàá wá rí pé èmi èlò lèmi, jẹ́ ká jọ sí, jẹ́ kí n gbọ́ audio yẹn tán, kí n wá sọ iye investment mi, kí n wá sọ fún ẹ return investment mi as a banker. Ó ti yẹ, máa ṣe permutation yẹn fún ẹ àti analysis. Kókó ni pé gbogbo àwọn ọkùnrin tẹ́ ẹ tò sínú ayé mi kán wá record òwò mi, kò sí kankan tí mo gbà fún. Sórí tó ń jẹ pá fún yẹn, èmi mọ̀ wípé ó máa deliver àwọn honourable yín tó fẹ́ mú ìhòòhò mi lọ. Ẹ̀yin ò mọ bí mo ṣe tó. Wọ́n tẹ̀ ah lórí irọ́ ni, kò tiẹ̀ sí rọ́tẹ̀ pa tán. Ẹ lè lọ ọmọ nílẹ̀ kan ló fún lẹ̀ o, ọmọ nílẹ̀ kan ló fún lẹ̀ o. Despite the fact pé mo sọ fún yín pé ọkùnrin ò fún yàn nílé, ọkùnrin ò fún yàn nílẹ̀, mo ti sọ bọ́n bá fún yín, wọ́n á gbà padà. So ẹ jẹ́ ká gbọ́ kìíní yẹn tán, ẹ jẹ́ ká gbọ́ tán.
Ẹni tó yẹ pé páàfù ló ń jẹ at 2020 tó ṣe ìyàwó. Ẹ̀wà Agége, Agége bread àti
Bọ̀ lẹ́yìn 2020 yẹn, òun ló send owó sí ẹ. Lẹ́yìn 2020 yẹn, ẹ jẹ́ ká jọ wòye tí wọ́n send sí Bísí, ìyẹn ẹlẹ́wà Agége yẹn. Ẹ jẹ́ ká wòye tán send sí Bísí. Ṣé kí n gbé wá iye tán send sí Bísí? Ẹ jẹ́ kí n gbé wá, ẹ jẹ́ kí n gbé iye tán send sí Bísí wá. Ẹ wò, ẹ jẹ́ ká wo ẹni tó ń jẹ̀wà Agége yẹn, ẹ jẹ́ ká wo iye tó send sí Bísí. Ẹ jẹ́ ká wo iye tó send sí Bísí. Ẹ jẹ́ ká kọ́kọ́ wo eléyìí pẹ̀lú time and date. Ẹ wo iye tó send sí Bísí. Ń bọ̀, ẹ má bínú. Èló lẹ rí ń bì báyìí? Ẹ ti rí àbí Bísí dìnnà ìpẹ́ ni ẹ̀kọ́ ló fóun, ẹni ẹ ló fún lélẹ̀. Mò ń bọ̀, ẹ jẹ́ n tún gbé lọ wájú. Ẹ jẹ́ ká wò bóyá máa, ẹ jẹ́ ká wò. Ok, ń bọ̀. Èwo lélẹ̀? Èló lélẹ̀? Ok, ẹ jẹ́ ká tún wò. Èló lélẹ̀? Èló lélẹ̀? Èló lélẹ̀? Ṣe mọ̀ pé July 15 ni wọ́n ṣá? This is July 17. Orúkọ wo ló? Ok, ẹ rí. Ta ló tún fún ẹ lélẹ̀? Ta ló send owó eléyìí sí ẹ? Ta ló send ẹ sí ẹ? Mò ń bọ̀. Sọ pé gbogbo owó lọ́ọ̀yà òun náà ló send ẹ sí ẹ. Ok, oh, another one tún lélẹ̀. Sórí ẹni yẹn náà rè. Mò ń bọ̀, ẹ̀yìn èèyàn mẹ́jọ, mò ń bọ̀. Ṣé wọn pé kò tí ì mówó lọ́ọ̀yà? Ẹni yẹn náà rí àbí? Ẹni yẹn náà rí àbí? Ok, ń bọ̀, ń bọ̀. Màá wá àwọn eléyìí sìn. Ẹni yẹn ló transfer owó sí account tó fi send owó sí ẹ. So guys, ẹ ti rí, ẹ ti rí, ń bọ̀. So for those of you on Instagram, come and follow me on my Facebook, Lizzy Anjorin. You see a lot of evidence there. So mo ń bọ̀. Ok, mo ń bọ̀, mo ń bọ̀. Ẹ jọ̀ọ́, ẹ má gbàgbé pé àṣà 2024, bàbá ọmọ Bísí ó sì wà nínú prison. Bàbá ọmọ Bísí ó sì wà nínú prison. Bàbá ọmọ Bísí sì wà nínú prison. Eléyìí sì wà nínú prison àṣà 2024. Ẹ for sórí àwọn tó ń blackmail yẹn, ẹ rí pé agbára ti bọ́lẹ̀ lọ́wọ́ wọn. For those of you on Instagram, join me on my Facebook at Lizzy Anjorin original page. Join me at Lizzy Anjorin original page. Ẹ jẹ́ á máa gbádùn ẹ lọ. Má gbàgbé wípé Allah has vindicated. Thank you. Ó dẹ̀ wá àwọn mi kì ẹ lọ sí Instagram, ẹ lọ sí Facebook yẹn rí. Ẹ wá rí pé àṣà 2020 yẹn, ẹ rí pé transformation mi àtọkọ mi, ẹ rí pé ó super. Ẹ já gbọ́ tán, ẹ já gbọ́ tán.
Ẹ̀wà àgànyìn òun ló lórí burúkú ẹ̀ tó máa bá.
Bàbá ọmọ ẹ lólórí burúkú awáyé má ṣe rere. Bàbá ọmọ ẹ lólórí burúkú awáyé má ṣe rere tó kó orí burúkú bá àwọn ọmọ ẹ tí wọ́n gbà lọ́wọ́ ẹ. Bàbá àwọn ọmọ ẹ lólórí burúkú awáyé má ṣe rere. Èyí tó bí second born ẹ fún yẹn tiẹ̀ orúkọ yẹn síta. Orí pé mò ń wẹ̀ láti jọjọ́ ẹ̀, mò ń wẹ̀ because èmi ń bọ̀. Mo ń bọ̀ yẹn. Mo ń bọ̀. Mo ń bọ̀ jọ, mo ń bọ̀. Mo ń bọ̀. Ẹ jọ̀ọ́, mo ń bọ̀ o. Mo ń bọ̀, ẹ má bínú.
Gbogbo orí ní dùnú mọ́ iṣẹ́ àṣelà pẹ̀lú ìsinmi ohun ìfọ̀kànbalẹ̀. Bẹ́ẹ̀ni bá nílé nílẹ̀ níbi tó láàbò tí ò tún lẹ́jọ́ lórí.
Bàbá ọmọ ẹ olórí burúkú tó wà ní ẹ̀wọ̀n báyìí.
Ọjọ́ pípẹ́ wá ilẹ̀ láyìíká tó wù ọkàn wù ẹ̀mí ẹ̀. Ọ̀pọ̀ ló ti bọ́wọ́ tí wọ́n ń padà lé ẹjọ́ lórí ìkóralẹ̀. Àtilé àtọwọ́ ogún ẹ̀ ó tún kò gbàgbé. Ẹ̀sọ̀ pẹ̀lẹ́ la fi rí fún ìrà lóòótọ́ o. Mo rìn Ẹ ti ń wù bọ́yọ̀ gbọ́.
Mo ń bọ̀, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ohun kankan ni. David Yọlá, bàbá ọmọ ẹ olórí burúkú, second born ẹ, David Yọlá, olórí burúkú bàbá ọmọ ẹ tó bí second born ẹ fún, òun la wáyé má ṣe rere. Bísí, olórí burúkú ẹ̀dá ni awáyé má ṣe rere ní ẹ̀. David Yọlá, iyì ikú awáyé má ṣe rere, òun lolórí burúkú ẹ̀dá. Orí pé ọmọ kìíní wọ́n ti gbà, ọmọ kejì wọ́n ti gbà, torí àwọn méjèèjì tó bímọ fún láyé ẹ, olórí burúkú ni wọ́n tán ti kórí burúkú bá wọn mọ tó bí fún wọn. Sórí òun ṣe rádaràda lórí social media, akọ̀wé ẹ ni. Orí iye mọ́ọ̀tì tí mo fún ẹ, gbogbo àwọn nǹkan tí mo ní nípa ẹ, gbogbo fọ́tò bàbá ọmọ ẹ nínú ẹ̀wọ̀n, bàbá ọmọ ẹ tó wá parọ́ fún wa pé olówó ni, inú ẹ̀wọ̀n ló, inú prison ló wà, inú prison. Inú prison. Mi tí ì ṣe ṣòfò ẹ, mò ń wẹ̀ rẹ̀ ní wà tí pọ́sà ń pọ́ndà ó mọ̀ mí. If you no get liver, no put body. Tó bá lẹ́ẹ̀mí ò gbọ́dọ̀ bá mi jà. Oríjọ́ tèmi àtẹ́sábọ̀dọ̀ àti Gistlover àtijọ́ wà lẹ́nu ẹ̀, mo lè bẹ́ po báyìí till infinity. If you no get liver, no come for me. I no dey let go. I no go let go. Orí ẹnu ìṣó, orí pẹ́nu ìṣó, ó miscalculate bóyá miscalculate ni. Ẹnu ìṣó ti wò pé ayé máa wò pé nítorí pé òun jẹ́ ẹnu ìṣó mọ̀ pé wọ́n máa dún òun gidi. Gbogbo ìgbà tó ń gbé gbogbo ẹ̀ orí kí n bẹ́ẹ̀ ṣe, mo fẹ́ kó tẹ́ tán kí wá fún ẹ ní final finishing. Final finishing ni mo fún ẹ. Ẹlẹ́wọ̀n ni bàbá ọmọ ẹ náà. Bàbá ọmọ ẹ kejì ó sá kúrò nílé fún ẹ ni. Ṣebí wọ́n arrange ọkùnrin tó wá bẹ́ẹ̀ sùn tó mú òwò ẹ, òun náà fi rí gbogbo ara ẹ pálapàla. Inú kọ̀ńténà náà máa ń dó ẹ mọ́ náà ní bàbá ọmọ ẹ kejì eléyìí, kí lorúkọ ẹ yìí, ọlá yìí, ìbànújẹ́ ọlá yìí, èyí olórí burúkú David, ìbànújẹ́ ọlá tó pẹrẹ yìí, ọlá yìí tó máa ṣorí burúkú yìí. Olórí burúkú nìwọ náà, Bísí. Awáyé má ṣe rere, ó lógo náà. Ìyá ẹ̀dà, àwọn fámìlì ẹ̀dà, inú kọ̀ńténà tó wà yẹn, ó ṣoríire. Pé o máa lo góòdì, ó máa wọṣọ gidi. Èmi ni tí n bá rí àwọn tó ń comment sọ́dọ̀ ẹ̀, tó ń support ẹ̀, ọmọ tó máa ń pa mí lẹ́rìn. Ó Bísí, ìwà àti first and founder sọ̀rọ̀ pé mi mọ̀ pé ẹjọ́ ń ṣiṣẹ́ pẹ̀lú àwọn blackmailer. Mo mọ̀ náà, mo mọ̀. Bàbá ọmọ ẹ David Yọlá lolórí burúkú awáyé má ṣe dé, kò tí ì níwèé. Olórí burúkú ẹ̀, wọ́n tún ti gbọmọ ẹ̀. Bàbá ọmọ ẹ David Yọlá, òun lolórí burúkú awáyé má ṣe rere, ẹni òfò, ẹni ìbànújẹ́. Ó fẹ́ tán, òun sunkún, òun tọrọ jẹ ni, òun tún ṣá ẹ pa. Ó bẹ bàbá ọmọ ẹ, ó ní láyé kọ́ lòun máa gbẹ pa olólórí burúkú obìnrin ni. Ó lẹ́sìn ò dáa. Ìwọ ló wá ń sọ ìtàn obìnrin tó ṣègbéyàwó 20 years, káàró rire tó wọn àtọkọ ẹ ṣe within 4 years. Gistlover, mo challenge ẹ, gbóríire tó ṣe within 4 years wa. Mo máa bá lágbájá, mo máa bá ti lágbájá jẹ́. Ó mọ nǹkan tẹ́ni yẹn ní lọ́wọ́ against you. Má máa rò ó pé ó fẹ́ bà tèèyàn jẹ́. Mo wo gbogbo yín, Ọlọ́run ti dá mi láre. I just need to come and expose you guys, torí ẹ gbọ́dọ̀ máa bá bẹ́ẹ̀ yẹn lọ. Ẹ já gbádùn ẹ̀ sí.
Bá tẹ wá gan yìí tí èèyàn kan ṣoṣo ó tẹ̀lé láti wáyé yẹn yá.
Olórí burúkú awáyé má ṣe eré David Yọlá, èèyàn mélòó ló tẹ̀lé wa?
Wọ́n ṣègbéyàwó fún ẹ rí? O ṣe court wedding rí ìgbésí ayé ẹ? Ṣáwọn family ẹ gbaṣu? Káàtì ẹ sọ pé ìwọ ló fẹ́ fowó ẹ rà. Ìran ìyálàyà ẹ gbaṣu rí? Bàbá ọmọ ẹ, bàbá àkọ́bí ẹ, àwọn ọmọ ẹ méjì ọ wà nínú ẹ̀wọ̀n. Bàbá àkọ́bí ẹ wà lẹ́wọ̀n. Irú olórí burúkú awáyé má ṣe rere. Ìwọ ìyàwó ẹlẹ́wọ̀n, ìwọ olórí burúkú, ìwọ olòṣì ẹ̀dá. Ṣé bẹ́ẹ̀ jọ jalè ni? Ṣe bí pálí onípálí lẹ lọ rob ilé onílé tẹ pààyàn? Death row ni bàbá ọmọ ẹ wà nínú ẹ̀wọ̀n lẹ́kọ̀ọ́, death row. Ṣe bó yọ orí èèyàn, ó fi replace orí títí ẹ ló gbé ẹ dé UK? Ó wá ń parọ́ ẹ bàbá olówó kan ló gbé ó rò pa lẹ́tí gọ́ọ̀mù sójú. Bàbá olówó kan á fún ẹ lóyún, á wá gbé ẹ lọ UK kó lọ bímọ sí. Bẹ́ẹ̀ náà ni bàbá olówó yẹn kò ní lẹ́bí, kò ní lára tó máa yọjú sáwọn ọmọ ẹ̀. Gistlover ṣe orí lórí TikTok, owó ti kú wàásù. Ẹ̀yin èèyàn tó máa ń parọ́ fún yín, ẹ máa open brain yín. Bí sísọ fún kẹ bàbá ọmọ òun ẹ olówó ni ẹ wá ṣe, ó wá tí òun dá mẹ́rin lóyìnbó ní London, ẹ ó wá fòun lẹ̀ síbẹ̀, ó ti wá kú. The man is on death row, the man is in prison. Òun àtàwọn Bísí lọ rob, wọn lọ pààyàn. Document dẹ̀ wà ń bẹ̀. Ẹni tó ṣẹ̀dé láti ìlú òyìnbó náà lọ padà ní. Bísí kó owó, kó gbogbo ẹ̀, wọ́n change orí, wọ́n kí passport. Ẹ mọ́ báyìí máa ń ṣe passport ńgbà yẹn tó máa ń change passport. Òun ni Bísí fi gbàdé UK. Òun ni Bísí fi sọ pé bàbá ọmọ òun ti kú. Ẹni yẹ̀ wo ni bàbá ọmọ ẹ kú? Ẹni kò fi chat bàbá ọmọ ẹ àti ti ẹni kò fi hàn wá. Ẹni kò fi ẹbí ọmọ ẹ hàn wá. Bàbá ọmọ ẹni kò fi hàn wá. Bẹ́ẹ̀ náà ni ò ní sí ẹ̀dá kan ṣoṣo nínú family àwọn bàbá ọmọ ẹ̀ tó máa béèrè ọmọ. The man is on death row ní prison nílùú Èkó yìí. Gbogbo details yẹn wà níbà. That is why àwọn blackmailers tó máa ń ṣe show fún yàn, wàá máa gbọ́, máa bá tiẹ̀ jẹ́. Àwọn náà máa sọ bẹ́ẹ̀ o. Wàá máa gbọ́, àwọn máa mú yín wálẹ̀, torí wípé ohun tó ń dó wọn lábẹ́lẹ̀, tó ń dó wọn ní abẹ́. Látìgbà tó ti gba ọmọ kejì lọ́wọ́ Bísí ni Bísí ti ya olórí burúkú. Karma ló dẹ̀ hàn ti Bísí, torí ẹni tí Bísí fi passport ẹ̀ travel out, ẹni yóò sùn nínú kòtò. Karma ló hàn ti Pause and Ponder. Imagine kí Pause and Ponder gba 50 million, 100 million. Pause and Ponder wá sọ fún èmi àti pé business collapse. Oh God, God. Àwa gan tó ń bully lójoojúmọ́, tó ń attack business wa, wọn ò bí ìyá láyà mi dá kí n fún yín ní excuse tí mi ò ní fi deliver. Wọn ò bí mi dá. Check Lizzy Anjorin original page. Just write it, Lizzy Anjorin original page. Once you write Lizzy Anjorin original page, you see me there. It's a new page. I'm just booming it. It is not Lizzy Anjorin original anymore. Write Lizzy Anjorin original page. They brought down the Lizzy Anjorin original. Lizzy Anjorin original page is the one I'm using. Azeez Oseni, mo challenge ẹ, jáde síta wá fàyè ẹ búra kó lu àwọn èèyàn jìbìtì kúrò Nàìjíríà. Àbí Esabod tó ń sọ fún wa pé òun máa ń jálé kiri ní UK, ṣe bẹ́ẹ̀ ni Esabod ló fi sọ? Àbí ìtàn Gistlover tí Gistlover sọ fún wa báyé òun ṣe burú, táyé òun bàjẹ́, torí burúkú kọ lòun, tìyá tìyá, ti bàbá ti bàbá ẹ̀. Àwọn olórí burúkú tẹ̀ listen sí wọn láyé. Tí máa ń sọ fún yín pé they are working together, you don't understand. When I'm telling you, do not listen to them. You don't even know why I'm saying don't listen to them. Ọkọ Bísí, bàbá ọmọ ẹ̀, this particular guy, this guy here, this guy here, this guy is on death row. This guy is on death row ní Nigerian prison. Bàbá ọmọ ẹ̀ lélẹ̀, olórí burúkú bàbá ọmọ ẹ̀. Bàbá ọmọ ẹ̀ kejì, David Yọlá, awáyé má ṣe rere, tó máa ṣorí burúkú kú, tó máa tàjò gbé sájò, ìyẹn David Yọlá, òun náà ti há sí lóyìnbó. Ilé obìnrin míì ló lọ ń gbé, látàrí wípé olórí burúkú Bísí kò láàánú, kò ṣàánú David Yọlá. Kò kí ń ṣẹ̀kínní, ẹ̀kejì, ẹ̀kẹta ní David Yọlá ti ká Bísí mọ́nú container tó ń bá a sùn. Ọjọ́ tí David Yọlá máa kẹ́rù kúrò lé fún Bísí, àwọn ọmọ jàmọ́ tí Bísí ń bá sùn, tó ń bá sùn mọ́nú container, wọ́n nà David Yọlá ni, wọ́n nà nàkúnà. Kò kí ń ṣe fraka ló da wedding Bísí rú, ìdókùdó ló da wedding Bísí rú. Bàbá yóò fẹ́ officially, bàbá yẹn kàn fi ń ṣèwé ni. Bàbá yẹn dẹ̀ kó waste time òun, and Bísí is sleeping around ní àṣà mẹ́kún. Ẹ lọ wojú ọmọ ẹ, kẹ wojú bọ̀bọ̀ yìí. Bọ̀bọ̀ yìí wà ní death row ní prison ní Nàìjíríà. Sórí iye month tí mo fún ẹ tó fi ń ṣorí burúkú, sórí iye ṣóò tó ṣe fún bàbá ọmọ mi, sórí iye ṣóò tó ṣe fún mi, sórí orí burúkú tó ṣe, nǹkan tó ń pè lọ́mọlúàbí nìyẹn. God bless you, Lizzy Anjorin original page. God bless you. Nǹkan tó ń pè lọ́mọlúàbí, mo ti fún ẹ lọ́mọlúàbí, mo ti fún ẹ ládàbí tó jà ju èpè lọ, ṣùgbọ́n kọ̀ àtijọ́ tó ti wá ń ṣe ṣóò fún mi.
Kí ló ti ṣe bí ti wá pa mí? Ṣé mo ti kú? Ó notice pé mo tún wá ń sanra, mo tún wá ń kẹ̀, mo sanra, mo tún wá yummy, mo tún beautiful, skin mi tún wá fresh bákan. Àbẹ́yìn èèyàn ẹ̀ rí àwọn pimples mi tán máa ń sákùn yóò dà kó ti wọlé àbí ó ní nǹkan tí mo lò sí, ẹ pè mí. Tí cream ò bá ṣiṣẹ́ mọ́ lára yín, ẹ pè mí. Tí kò bá fi bẹ́ẹ̀ jọ̀lọ̀ mọ́, ẹ pè mí. Tẹ bá ti tó èjì kan, cream lè máa ṣe mọ́ pé kò fẹ́ ṣiṣẹ́ mọ́. Ní cream bí mo kẹ́ máa làdúrà bó lè ṣe bẹ́ẹ̀ tí ò ṣiṣẹ́ mọ́. Ẹ já gbádùn show yìí. Ẹ já gbádùn. Mo ṣì ń bọ̀ wá ṣe full show fún ẹ, mi tí ṣe show fún ẹ. By the time tí n bá máa parí pẹ̀lú ẹ̀, wá tọrọ ikú.
Tẹ fóònù tiẹ̀ ni kò séyàn kankan. Best lady ẹ.
Ṣé wọ́n ṣègbéyàwó rí? Ṣé Gistlover ṣègbéyàwó rí? Ṣé Sábọ̀dù ṣègbéyàwó rí? Ṣó ṣe fọ́mọ? Ṣé wọ́n ṣe kan rí? Ìwọ tí bàbá ọmọ ẹ wà lẹ́wọ̀n. Gbogbo èèyàn ló mọ̀ pásìkò lockdown la wà yìí níbí báyìí. Àwọn Ìkòyí registry kẹ̀dẹ̀ ni wọ́n ti sọ fún wa pé kódà wọn fẹ́ jẹ́ èèyàn 10 lọ. Gbogbo èyí tá a ṣe yìí gan ọlá wípé a gbé venue wá sí venue títí wa ni. Tó bá ní owó ẹ lọ́wọ́, Ìkòyí registry, tó bá ní owó ẹ lọ́wọ́, you can move them, they are movable. Mi ò lè sọ́nsìn o, but àtìgbà COVID, you just pay them extra money, you move them to anywhere. These people with bad story, tí n bá parí pẹ̀lú Bísí, àtọ̀rọ̀ ikú. Bísí máa rò pé orí burúkú tóun bá wọn ẹ sábọ̀dọ̀ máa díù pẹ̀lú ẹ̀. Mo lè fún ẹ ní long rope orí àṣìṣe òsèǹnì. Mo ò tí bẹ̀rẹ̀ pẹ̀lú àti ẹ o mọ̀ mi. Ìwọ ló máa tí n bá máa bẹ̀rẹ̀ ṣó fún ẹ, Bísí, ìwọ ló máa ké wá yo Allah. Ẹ lọ kọ́lẹ̀ yẹn èèyàn kẹ́ forúkọ mi sí. Mi ì tí bẹ̀rẹ̀ ṣó pẹ̀lú ẹ. Tí n bá ń pè wọ́n ní blackmailer, ẹ má rò pé mi mọ̀ nǹkan tí mò ń sọ. Ẹ jẹ́ àgbọ̀ sí.
Òun ni wo Àríkẹ́ ló wà bẹ́ẹ̀. Àríkẹ́.
Point of correction, Àríkẹ́ kọ́ ni best lady mi. Àríkẹ́ ni ring bearer, àbí kí ni wọ́n máa ń pè wọ́n, àbí kí ni wọ́n ń pè ẹni tó máa ka lẹ́tà? Èmi ò tiẹ̀ mọ̀. Ó lẹ́ni tó best mi tó wà ń bẹ̀ wọ́n, ẹ̀ lè mọ̀, ẹ̀ lè mọ̀. Àwọn tó best mi, Ṣèyẹdún wà ń bẹ̀, Ìbùkún wà ń bẹ̀, Lára Kówó ti wà ń bẹ̀, Rúkì Rájí wà ń bẹ̀, wọ́n ẹ̀ lè mọ̀. A day to my wedding ni mo sọ fún gbogbo wọn. Gbogbo wọn ti mọ̀ mí bẹ́ẹ̀ mi ṣe máa ń ṣe tèmi.
Kẹ́ ni best lady ẹ, orí ibi tó wà. Best lady ẹ nìyí. Olórí ibú táyé ẹ ti bàjẹ́ fún wọn.
Ìwọ ló lórí burúkú táyé ẹ ti bàjẹ́ fún wọn. Ìwọ lórí burúkú tó wà nínú container, ó pààyàn lẹ́kún, ẹ pààyàn, ẹ fìbọn pa èèyàn. Ìwọ lórí burúkú awáyé má ṣe rí, ọmọ èpè, ọmọ ìbànújẹ́, ọmọ ẹ̀sìn. Ìwọ àgbọn alẹ́, ìwọ surrogate mother, ìwọ arúgbó surrogate mother, ìwọ lórí burúkú asiniwáyé, ọmọ òfò, ọmọ ìbànújẹ́. Bísí Wellington, olórí burúkú yẹ ẹ̀rìn lọ ni. Àkọ́bí ẹ, bàbá ẹ wà nínú ẹ̀wọ̀n ní death row nítorí títí ẹ. David Yọlá, olórí burúkú yẹn jọ ń jalè ní UK nínú, ó tún ṣẹ̀wọ̀n ní UK. Ó rò pé mo sá fún ẹ, mo ń wo ibi tí ìyá máa jẹ lọ sórí Gistlover. Ńgbà tí Gistlover máa bẹ̀rẹ̀ orí burúkú ẹ, ó dùn mọ́ ń ṣe, ó dùn mọ́ ń ṣe, ó dùn mọ́ ń ṣe. Gbogbo ayé lórí burúkú tí Gistlover ń ṣe, gbogbo ayé lórí orí burúkú tí Gistlover, orí gbogbo orí burúkú tó ń ṣe recently, orí bá ṣe gbogbo orí burúkú tí Gistlover ń ṣe recently. Ó fẹ́ pẹ́pẹ́ èmi tí mo wà pẹ́pẹ́less, bọ́ǹbù lèmi, atomic bomb ni mí. Orí pé tí n bá ju tèmi kò bá ẹ máa máa sáré kiri. Pẹ́pẹ́ lẹ́yìn gbé dání, ẹ fẹ́ pẹ́pẹ́ ní tẹ́ ẹ lówó tó, ẹ láṣọ tó, ẹ ní gold tó, ẹ ṣoríire tó, ẹ tó bàtẹ́ ẹsẹ̀. Ẹ fẹ́ pẹ́pẹ́ mi àbẹ́ waste time yín. You are wasting your precious time. Time tẹ́ kẹ́ lọ fi kọ́ṣẹ́ ọwọ́, time tẹ́ kẹ́ lọ fi ṣe nǹkan tó dáa. You are wasting away.
Tara ṣàṣà kẹsàn-án ẹ̀kọ́ lọ́lẹ̀ kájọ lẹ́nu gbóríwọ California Paradise City, Lẹ́kì Lagos. Owó ìfanilápòyà ilẹ̀ ilé ìlọjàrá ó bọ́ lọ́wọ́ wàhálà ọmọ nílẹ̀. Ẹ tètè wára ti yín o. California Paradise City ti wà òkè pẹ̀lú measurement tó pé pérépéré láti ra tiyín ní tiyín bẹ́ẹ̀. Ẹ pè tàbí kẹ́ WhatsApp 07055555861.
Ẹ gbọ́ mi, gbogbo yín lórí burúkú tí Gistlover ń ṣe náà, abẹ́ lórí burúkú tó ń ṣe, àbí Gistlover ní license àti sórí burúkú kò ní lè wọ́ kẹyìn èèyàn mi, kò ní lè wọ́. Àá, o gbọ́yàn mi jáde, o gbọ́gbò mi jáde, o tún wá ló fẹ́ pẹ́pẹ́ mi tó dẹ̀ lówó, o ò ní nǹkan kan. Bọ́ọ̀bù lèmi máa jù fún ẹ, màá fi ẹlẹ̀ kó pẹ́pẹ́ week week náà ni. Lẹ́yìn week yẹn kú pa ẹ, ó máa rù mí torí gbogbo ohun tó tó jọ èmi náà á bàjẹ́ fún ẹ̀yin náà kù. Ìwọ tó ń pẹ́pẹ́ mi, ìwọ náà kúkú fẹ́ràn mi. Èmi tí mò ń gbé bọ́ọ̀bù bọ̀, ọmọ padà júlẹ̀ mi náà àjọ díra wa gbẹ ni. Gbogbo àgbáyé lórí burúkú tí Gistlover ń ṣe náà tó fi ń gba donation, tí Gistlover ò bá mọwọ́ mẹsẹ̀. Ẹ gbọ́ mi, ẹ pẹ́pẹ́ mi yé mi, ìyà tó máa jẹ́ lórí burúkú tó ń ṣe yẹn, gbogbo ẹ̀sìn tó ń ṣe yẹn, orí burúkú tó máa orí pé tí ń ṣe orí burúkú títí ẹ tẹ́ bá ń ṣe orí burúkú tí yín, orí pa oní TikTok ò ní ge. Ọjọ́ tèmi bá gbé bọ́ọ̀bù tèmi dé ibi tí o fi máa mọ̀ wípé you are meant for You are meant for destruction. Gistlover, wojú mi dáadáa. Era tí wọ́n fún ẹ ní license àti pààyàn, era yẹn ti lọ o. As you come, I go serve you. Sori time tó ń pẹ́pẹ́, màá máa wù ẹ́. Mi ní bẹ́ẹ̀ kọ̀njúgá kọ̀njọ́yìn, torí mo wà pẹ́pẹ́lẹ́s. Àjẹkù ìyá ló máa jẹ ẹni tí ò tó nínà tó ń dènà dé nìyẹn. O ò lówó, o ò láṣọ lọ́rùn, o ò ní bàtà lẹ́sẹ̀. Ìwọ tó wà lè mẹ́rẹ́ǹtì ó dà, kí ló ní tó fẹ́ fi pẹ́pẹ́ oní estate? Ṣé bí ayé ń rí ẹ, ayé ń rí ẹ náà. Tẹ́mi bá wá dé, wàá rí pé ìwọ máa sáré rù. Bẹ́ẹ̀ everybody wá ṣe máa enjoy ara wa lọ nìyẹn. Kús pẹ́pẹ́ lẹ́yìn, pepperless pepper, pepperless pepper ní atomic bomb lẹ́yìn. Bí n bá ti gbé kan lé ẹ láwùjẹ báyìí, orí bóyá máa rí lára ẹ. Ẹ jẹ́ ká máa gbádùn lọ, ẹ jẹ́ ká máa gbádùn lọ.
Kò sẹ́ni tó fẹ́ bá wèrè ṣe. Ṣé
Kò sẹ́ni tó fẹ́ bá wèrè ṣe. Olórí burúkú òde ń gbowó. Kò sẹ́ni tó fẹ́ bá wèrè ṣe, òde ń gba góòdì. Kò sẹ́ni tó fẹ́ bá wèrè ṣe, òde ń gbaṣọ. Èpè ló mú ẹ. Ẹ̀mí òun sunlé àná. Bísí, ayé yìí kọ́ lọ́mọ aráyé ti máa kí ẹ kú oríire mọ́. O ò lè lọ́kọ, ọkọ ò dẹ̀ lè balẹ̀. Eṣinṣin ló ń yọ owó mi. Ẹni tí wọ́n àti bàbá ọmọ ẹ tẹ́jọ́ pa, ẹni yóò sùn. Bàbá ọmọ ẹ tó wà nínú ẹ̀wọ̀n, tó wà ní death row, ẹni tẹ́jọ́ bá tiẹ̀ jẹ́ kò sùn. Gbogbo èèyàn rí pé anybody tó bá fún ẹ láṣọ, ó máa bá wọn jà, ó máa bá tiwọn jẹ́, ó gbọ́dọ̀ bá wọn jà tó rán daṣọ àṣírí bò ẹ. Ó dẹ̀ ti wà nínú ìṣẹ̀dá ẹ. Mọ́mọdé ò gbọ́dọ̀ ràn wọ́ Bísí Wellington lọ́wọ́, àgbà ò gbọ́dọ̀ ràn ẹ́ lọ́wọ́. O kò yẹ nǹkan tí mi sọ. Ó ti wà nínú ìṣẹ̀dá ẹ tó rẹ́ni tẹ́ ẹjọ́ pawọ́pọ̀ pa kò sùn. Bàbá ọmọ ẹ wà nínú ẹ̀wọ̀n ní death row. O ò rántí ẹ. You cannot even proud of your bàbá ọmọ mọ́. Ìwọ ló wá ń sọ fún wa pọ́kọ mi ń jẹ bógan. Ṣé báwa la gbé síta? Àwa la gbé síta. Jẹ́ ń gbọ́sù ẹ̀ tán kí n lè analyse ibi tí mo ń lọ.
Àríkẹ́ ni best lady ẹ̀, orí ibi tó wà, best lady ẹ̀ nìyí.
Ẹ̀rí kó lórí burúkú awáyé má ṣe rere, ẹni òfò, ẹni ìbànújẹ́. Ṣó ṣe analysis ní 2020? Ṣó ṣe ní 2021? Ṣó ṣe ní 2022? Ṣó ṣe ní 2023? Ending of 2024 ló ṣẹ̀ṣẹ̀ wá sọ wípé ọmọ ìbànújẹ́, olórí burúkú lòun, pé kò sẹ́ni tó fẹ́ bóun ṣe. Torí ohun tí Gistlover sọ fún wọn nìyẹn. Ẹ wá bá mi bè lọ́wọ́ Gistlover àti associate ẹ̀ pé àwọn wo ló ń bá wọn ṣe, àwọn tó ń bá Gistlover ṣe, àwọn dà? Ẹ̀yìn èèyàn, àwọn dà? Àwọn tó ń bá Lizzy Anjorin ṣe, a rí wọn lọ́jọ́ tó joyè lórí ẹ̀ńtà. Àwọn tó ń bá Lizzy Anjorin ṣe, a rí nínú ayé Lizzy Anjorin. Àbí ṣé wọ́n gbé fídíò mi jáde pé mo lọ ń tọrọ owó lọ́wọ́ èèyàn kan, àbí lágbájá kan ló ń bọ́ mi, àbí èèyàn kan ló sanwó ilé mi, ilé mi rent? So àwọn wo wá gangan ní Gistlover mọ̀? Àwọn wo gangan lẹ mọ̀? Àwọn wo ló ń bá yín ṣe? Mo fẹ́ mọ̀. Ẹ̀yin lẹ máa jáde pé billionaire lèèyàn, ẹ̀ dá ní mọ́tò, wọn ò ra mọ́tò fún yín. Ẹ̀yin lẹ máa jáde pé billionaire lèèyàn, ilé mi rent ní gbogbo yín gbé. Ẹ̀yin lẹ máa jáde pé nìkan lówó, àárí improvement kankan nínú ayé wọn. 4 years versus 4 years, eyeball to eyeball. Ẹ jẹ́ kí Gistlover fi gbéraga fún mi léèyàn kan tó mọ̀ nínú ayé. Ẹ jẹ́ àwò, torí mi ò rí reflection èèyàn kankan nínú ayé wọn. Ẹni Lizzy kò sẹ́ni tó fẹ́ bá ṣe. She own an estate. Before you own an estate, personal estate, kò ń ṣe pé o lọ bá wọn run advert o, kì í ṣe pé o gba ambassador o. As far as today, Lizzy Anjorin nìkan ló jẹ́ youth, ọmọ kékeré. As far as Lagos State today, kò ń ṣe pé bóyá ẹ kíní. Gbogbo yín rí mi pé mo ti pẹ́ nínú iṣẹ́ property. Mi ò báyọ̀ polówó, mi báyọ̀ ambassador o. Ẹni tó ní estate, ẹ sọ fún wa pé kò sẹ́ni tó fẹ́ bá ṣe. Ẹ̀yin olórí burúkú ẹ̀dá lẹ̀ fẹ́ bá ṣe. Ó rẹ pé ẹ̀yin olórí burúkú ẹ̀dá lẹ̀ fẹ́ bá ṣe. Èmi ni mi ò fẹ́ bá ẹ̀yin olórí burúkú ẹ̀dá ṣe, because you have nothing to offer me. You will keep collecting from me, you will keep collecting from me without making any impact. Pẹ̀lú millions of naira tó wọ lọ́ọ̀yà tó gbà, the whole world can see nǹkan tó fi san wá. Time tó gbà, owó tó gbà, tó bá fún olówó, àwọn tó lọ́n ti pèsè fún, tó bá fún wọn for life, wọ́n máa wà ń bẹ̀ fún ẹ. Any contact tó bá need, tó bá pe nọ́mbà wọn, máa wá fún ẹ. Roller coaster tẹ́ ẹ gbé lọ site wa, roller coaster tá ẹ gbé lọ site, kò sí nǹkan kan bẹ̀, kò ṣiṣẹ́ ti díjò ni. Àwa la wà ń bí, àwa la mọ history roller coaster yẹn pé kò lè ti yẹ̀pẹ̀ dáadáa, but àwa máa fi yín lẹ̀ kẹ́ ẹ sórí burúkú. Gbogbo àti mo ṣe document estate mi, ṣé mo pè é? Ṣé mo sọ fún ẹ? Ṣé o gbọ́ rí? Gbogbo àtàwọn nǹkan bá small ṣá sọ fún ẹ rí? You don't know anything about me because you cannot add any value to me. Èèyàn mélòó ló ti gbé ga nínú ayé? How can you be coming online every day and be lying to public? Kò sẹ́ni tó fẹ́ bá ṣe tá lẹ́yìn. Ẹ̀yin olórí burúkú, ẹ̀yin oníbọ́ra, ẹ̀yin alátọrọ jẹ, ẹ̀yin tẹ́pẹ́tẹ́ bá súnmọ́ yàn, ẹ gbà tọwọ́ ẹni yẹn tó lọ bàjẹ́ ni lórí blogs.
Ta ló mọ̀ yín? Ta ló mọ̀ yín? Kò sẹ́ni tó mọ̀ yín. À ń wo lẹ́nujọ́ mẹ́ta yìí, ẹni kò sẹ́ni tó fẹ́ bá ṣe. Mo dẹ̀ lọ ṣe 20 minutes celebrity appearance for ₦5 million. Kò dẹ̀ sẹ́ni tó fẹ́ bá. Ẹ̀yin olórí burúkú òtòṣì akíkanjú àwáyé má ṣe eré tẹ́ ẹ̀ lówó lẹ̀ fẹ́ bá mi ṣe, ẹ̀ lówó ẹ̀ láyé. Ẹjọ́ yín tẹ́ broke kan ni mò ń bá wí. Ẹjọ́ o, anybody lè broke. Èmi gan bẹ́ẹ̀ ń wò mí, èmi gan broke. Gbogbo alájọ broke ní Nàìjíríà. Ẹjọ́, àwọn olórí burúkú blackmailer ni mò ń rí fàásì. Èèyàn ṣe ẹ kí lorúkọ ẹ, 20 minutes celebrity appearance, 5M, adẹ̀ ń rí àìmọye èyí tẹ́ tí mi ò dẹ̀ gbé wáta tí ò bá ti sí online. Àwọn party àwọn olówó gbọ̀ngbọ̀n ìwà ní rí online. Èmi àti Macaroni àtijọ́ pàdé ní event kan. MC Macaroni àjọ pàdé ní event kan ní December. Ẹ bè lọ́wọ́ ẹ̀, ẹ dẹ̀ ní kò fẹ́ bá ṣe torí gbogbo àwọn bí èèyàn ńlá láti mọ̀ lọ. Mi ò rí yín rí. Gistlover, mi ò rí ẹ rí. Mi ò rí gbogbo group yín rí. Mi rí yín rí. Gbogbo event ńlá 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 tí mo lọ, mi ò rí yín rí. Event àwọn olówó, àwọn èèyàn gidi, mo rí yín. I've never met you guys. Ibi tẹ́tí máa mọ̀ pé àjọ sí ní the same page òun ni wípé ẹ rí wípé kò sí olówó tó ṣiṣẹ́ owó ẹ̀ tó máa fẹ́ bá yín ṣe, toró lórí burúkú ní information lẹ́ńtà. Ọjọ́ mélòó lẹ lò pẹ̀lú àwọn ọmọ Yíbò tẹ́tí fún wa ní list àwọn Gabriel? Mi ìrò pẹ̀lú èmọ́ǹtì láàrin wọn kẹ́ ẹ tó fún wa ní list àwọn Gabriel. That is who you are. You destroy people. Kò sẹ́ni tó fẹ́ bá ṣe lẹ́yìn tó gbowó tán, tó gbaṣọ, tó gba school fees àwọn ọmọ ẹ̀. The same thing lẹ́sẹ̀ fún bọ̀dá tó wá látòṣòdì yẹn. Ẹ gbowó àwọn, the same thing lẹ́yìn olórí burúkú blackmailers. Ẹ bá àwọn èèyàn jẹ, ẹ bá àwọn èèyàn mú, ẹ kọ́ change bí kẹ́ pè wọ́n, kẹ́ náà ras, kẹ́ náà local, kẹ́ ní kò sẹ́ni tó fẹ́ bá wọn ṣe. Àwọn tó dẹ̀ fún yín lóúnjẹ nìyẹn. Àwọn wo ló bí yín? Àwọn olórí burúkú wo ló bí yín? Àwọn awáyé má ṣe rí, ẹni òfò, ẹni ìbànújẹ́, ẹni ègbé wo ló bí yín? Ẹ bá àwọn èèyàn jẹ́ ńgbà tó tẹ́ bá ń bá wọn jẹ yẹn, they are the best for reasoning. No best to you. Come on in, you just take 360. We don't need you in our society. Ṣẹ́rí àwa kan a ní society, àwa tá a ga nínú ayé a ní society. Ẹ̀yin olórí burúkú tẹ̀ yá gbẹ́sára nínú ayé, ẹ̀yin náà ní society. Torí ẹ̀ rí àwọn èèyàn wa lọ́dọ̀ yín lẹ́sẹ̀ rò wípé àwọn kò fẹ́ bá wa ṣe, wọn ò fẹ́ bá mi ṣe. Mò ń taṣọ, mo dẹ̀ succeed, mò ń talẹ̀, mo ti sold out, ẹ̀dẹ̀ ni wọn ò fẹ́ bá mi ṣe. Go to Lizzy Anjorin original page, write original page in front of it. The former Lizzy Anjorin original is gone. Now open Lizzy Anjorin original page, write Lizzy Anjorin original page, try to add the page, it will come. I'm on Facebook. Ah, all anybody ò fẹ́ bá ṣe, anybody ò fẹ́ bá ṣe, ojú yín ló ṣe ṣègbéyàwó. And concerning my marriage, listen and listen good. Bisi, listen, kó gbọ́ mi dáadáa. Sórí obìnrin tó ní kan ṣe tó gbé dání ló ń ṣe marriage. Ó lọ ṣe obìnrin ò lè ṣe marriage tó kó bá dùn ro ni, ó yẹ ká gbẹ̀dẹ̀ Gistlover ti pọkọ́ta. Tó kó bá dùn ro ni, ó yẹ ká gbẹ̀dẹ̀ Sábọ̀dọ̀ àtàwọn ọmọ ẹ̀ ti pọkọ́ta. Ìwọ Bísí, tó kó bá dùn ro ni, ó yẹ ká gbẹ̀dẹ̀ ẹ̀ ti pọkọ́ta. Obìnrin tó gbé dání ló ń ṣe marriage. Obìnrin tó gbé dání. Sórí marriage is an investment. Marriage is an investment. Fún wedding, nínú ìgbéyàwó yẹn, mo bímọ lóṣù 9 gẹ́rẹ́gẹ́. Ọmọ tí mo bí lóṣù 9 gẹ́rẹ́gẹ́, ọmọ tí mo bí lóṣù 9 gẹ́rẹ́gẹ́, olówó òríra o, billionaire òríra àbí? Mo tún wá lọ bímọ sí Amẹ́ríkà. Lọ bèèrè lọ́wọ́ àwọn èèyàn dáadáa. Mi ò tí mo àṣàtẹ̀ ní o. Ẹ jọ̀ọ́, fún mi celebrity yìí Nàìjíríà méjì mẹ́ta tó ti bímọ sí Florida. Ẹ jọ̀ọ́ o, tí bá ṣe mistake kẹ́ ẹ máa já mi o. Ẹ jọ̀ọ́, fún mi celebrity méjì mẹ́ta tó bímọ sí Florida o. Ẹ jẹ́ ká lọ sí orí Google, kó má dà ipa àṣìsọ, kó má dà ipa àṣìsọ o. Google, Which of Nigerian Nollywood gave birth in Florida, United States, United States, United States. Ẹ wo, Ọlọ́run kúkú ṣe. Ẹ wo, mo ní which of Nigerian Nollywood gave birth in Florida, United States? Ẹ jẹ́ lọ bá mi Google ẹ. Ẹ jẹ́ ń yọ́kẹ́ wo nǹkan tó sọ. Ẹ jẹ́ wo, ẹ jẹ́ wo, ẹ jẹ́ wo, ẹ wo, òun lélẹ̀ nǹkan tí mo type rẹ̀: which of Nigerian Nollywood gave birth. Ẹ wo kílẹ̀ tó sọ, Nollywood actress. Àti ẹ̀dúpẹ́ wípé Google ò fi format sí, kò dẹ̀ fi failed actress sí. Nollywood actress Lizzy Anjorin gave birth in US. Nollywood actress, ẹ wò, an entrepreneur. Ah ah, wow. Lizzy Anjorin Lawal has announced the arrival of her newborn baby. She announced the birth of the child in Instagram post Saturday on the second ni mo announce. Ẹ ti rí, Nollywood actress Lizzy Anjorin gave, ẹ ti rí. So kò tí ì sí anybody. Okay, Ọlọ́run ṣeun. Ok, Lizzy Anjorin nìkan. Okay, wọ́n ní Lizzy Anjorin nìkan. Google confirm fún wa pé Lizzy Anjorin nìkan ní Nollywood tó lọ bímọ sí Florida ní United States. Ẹ ṣé kí n fi wọ̀nyí ti Instagram náà ní? Ẹ jẹ́ fi wọ̀nyí, ẹ jẹ́ fi wọ̀nyí. Just Google it. Ẹ Google ẹ̀, ń rè ń rè. Here, this is what I type: which of Nigerian Nollywood gave birth in Florida, United States? Nollywood actress Lizzy Anjorin gave birth in US. Nollywood actress and entrepreneur Lizzy Anjorin Lawal announced the arrival of newborn baby. Ẹ ti rí, ẹ ti rí. So kò fún wa ní any result kankan. Ẹ pàtẹ́wọ́, ẹ pàtẹ́wọ́ fọ́mọ náà, ẹ pàtẹ́wọ́, pàtẹ́wọ́, ẹ pàtẹ́wọ́. Ah, so no result lẹ́yìn Lizzy Anjorin. Yeyeyeyeyeye, ẹ pàtẹ́wọ́ fọ́mọ náà o, ẹ pàtẹ́wọ́ fọ́mọ náà o, ẹ pàtẹ́wọ́, ẹ pàtẹ́wọ́. Ẹ má gbàgbé ₦100,000 ni mo fi ṣe wedding o. ₦100,000 tí mo dẹ̀ fi ṣe wedding. Ìdí tí mo ṣe bímọ sí Florida, number one, mo ní client níbẹ̀ tó jẹ́ bankable client. Number two, ẹ jọ̀ọ́, mo ń bọ̀, mo fẹ́ gbà call. Hello, how are you? What happened? Okay. My brother, how are you? Gallant, how you dey? Give the guy. He's still there? Give am, give am, give am. Give am. Thank you, thank you. Ṣé mo reason? Ṣé mo reason? Ẹ má ẹ̀kọ́ 100,000 ni mo fi ṣe wedding o. Tó bá máa bímọ sí Florida, ó wọ́n láti bímọ sí Florida ju any other state lọ. A ní àwọn a lot of Nollywood tó ń bímọ sí America, but Florida precisely, it doesn't come cheap. It is very expensive to have your baby in Florida. Mo dẹ̀ wà aware of it. New York lẹ kí n bímọ sí, tó yẹ pé New York ni, ó máa wà more cheaper. Tó bá yẹ pé bíi Dallas or any other place, ó máa wà more cheaper, but Florida ní America is more expensive. Ẹ má gbàgbé pé ₦100,000 ni mo fi ṣe wedding o. Mo fi ₦100,000 ṣe wedding. Ẹ̀yin èèyàn mi, Ọlọ́run dẹ̀ bless mi débi wípé I can afford to have my baby sí Florida. Ẹ bá mi pàtẹ́wọ́ fọlọ́run, ẹ bá mi pàtẹ́wọ́ fọlọ́run. Ẹ wá wo àwọn ọmọ olórí burúkú, àwọn ọmọ olóṣù olódo, àwọn ọmọ akídanidání, àwọn ọmọ awáyé má ṣeré, àwọn tó jẹ́ pé tí ọkùnrin ò bá send owó sí wọn, wọn ò lè jẹun. Ṣó dáa kó máa figagbága pẹ̀lú irú àwa? Ṣó dáa kó máa figa? No, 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 let's be sincere, let's be sincere. No, ẹ jẹ́ ká ṣe òtítọ́ o, torí àwọn olórí burúkú akídanidání awáyé má ṣe rere kan, wọ́n wá máa display kíní kan léṣe ríre. Olórí burúkú kò, olórí burúkú làwọn blackmailers. Wọn ò ní nǹkan kan, ibi ń pa wọn. Imagine ẹni tó lè afford àti lọ bímọ sí Florida, ẹni tó lè afford, ẹni ló ṣe wedding, ó lè afford àti ṣe wedding. Ẹ̀yin olórí burúkú àtòbò jẹun, àyìn àtọrọ jẹ, ẹ wá sọ pé kò sẹ́ni tó fẹ́ bá ṣe. Ṣẹ́yìn bímọ sí Florida? Ṣẹ́yìn ṣègbéyàwó fọkùnrin? Ṣé ilé ara yín lẹ̀ ń gbé? Ṣé ẹ dára mọ́tò rí ìgbésí ayé yín? Ṣé ẹ láṣọ gidi lọ́rùn? Ó dáa, kí ni nǹkan tẹ́ ẹ ṣe nílé ayé yìí téèyàn gidi máa fi bá yín ṣe? Jẹ́ kí n tún wá fún yín lélẹ̀. Nígbà tá a túbọ̀, ẹ má gbàgbé pé 10,000, 100,000 la fi ṣe wedding. Ẹ má bọ̀. Nígbà tá a tún wá ń bọ̀ wálé pẹ̀lú ọmọ, ẹ wo seat mi àtọmọ. Nígbà tá a tún bọ̀ wálé o, seat tèmi àtọmọ jókòó sí rè nígbà tá à ń bọ̀ wálé o.
Gbogbo orí ní dùnú mọ́
Ẹ má gbàgbé 100,000 ni o. Seat tèmi àtọmọ jókòó sí rè o, two seat lára o nínú first class o, láti Amẹ́ríkà wá Nàìjíríà. Òun rè o. Ẹ ti rí two seat lára lórí first class o, two seat lára lórí first class. Ẹ jọ, ẹ̀yin èèyàn, ṣé mo ti ń jèrè wedding àbí mi ò jèrè wedding? Ṣe ẹ má rẹ̀ 100,000 ni mo invest o. Now mo wá délé, owó rẹ̀, ẹ wò, ẹ wò, ṣẹ́rí, ṣẹ́ ti rí? Tí o bá san owó ọmọ, tó o bá san owó ọmọ, orí board tó wà níwájú ẹ̀, ó ní seat tó máa ń gbé ọlọ́mọ sí. Tó o bá sanwó seat ọmọ ẹ̀ gẹ́gẹ́ bí ẹni as nursing mother, ó ní board kan tí ọmọ máa ń wà níwájú, ó ní ẹ ibi exit tó máa ń fi bẹ́ẹ̀ fà wọn lọ́mọ sí. Nínú first class, board kan máa wà níwájú ẹ̀bẹ̀ ló máa gbọ́ ọmọ ẹ̀ sí. Tó bá máa gbé ọmọ ẹ̀ jókòó báyìí, you need to pay for that baby. Ó lè má wàá tó owó àgbàlagbà o. You have everything to deal with them. No, ẹ̀yin èèyàn, how ẹ̀yin má jẹ́ ẹni tí wọ́n ń fún lówó, ẹni tó jẹ́ pé kó tó jẹun ń tọrọ owó oúnjẹ, ẹni tó ń tọrọ school fees ọmọ. Ẹ get mi, ẹ̀yin èèyàn, ẹ̀yin àwọn ẹni tó lọ rent ilé tó ń sílé, ó wá fẹ́ máa sọ fún yín pé òun jẹ́ bákan because we don't blow our trumpet. Ìyẹn omi ìpàjẹ́gbẹ́ ìyá alájà ní wọ́n kẹ́ ẹ kú, kẹ́ ẹ tún ayé wá, ẹ lè tó bàtẹ́sẹ̀ Lizzy, kẹ́ ẹ kú lọ́nà ìgbàgbà, kẹ́ ẹ tún ayé wá. Ó wá sọ pé kò sẹ́ni tó fẹ́ bá ṣe jọ. Ẹni tó bá ń jókòó sí irú seat báyìí pẹ̀lú ọmọ ẹ̀, ṣé olórí burúkú bíi tí ń lẹ fẹ́ bárò àwọn eléyìí ṣe ni? Ṣé ẹ̀yin olórí burúkú fẹ́ bárò àwọn eléyìí ṣe ni? Ẹ wò ó nà ó, ṣé ń fọ́ ni? Ẹ wò ó, ẹ wò ó nà ó, ṣé ń fọ́ ni? Ẹ ìwọ tó ń sunkún nítorí coins, because we don't blow. Ẹ kíní kan lẹ́sẹ̀ ríire àwọn èèyàn kan, olórí burúkú ní ẹ lọ́wọ́ bí jókòó sí. Ẹ̀yin akíkanjú òtòṣì, ẹ̀yin tẹ́ ẹ jẹ́ nǹkan kan nú ayé, ẹ̀yin aláìní tìjú, ẹ wá lọ gbé àwọn mìrẹ́ǹtì ẹgbẹ́ yín wá. Ẹ à billionaire o, billionaire my foot. Ẹ̀yin akíkanjú òtòṣì, ẹ̀yin olórí burúkú, ọ̀fẹ́ lẹ́rọ pọ́n bímọ ní Florida ni. Nígbà tó ń sọ owó tí màá sọ fún mi, Aláàjì ní kí n máa padà bọ̀ wá Nàìjíríà padà ni. Aláàjì kí n máa padà bọ̀ wálé. Aláàjì náà ló ní lọ kí n lọ kí nígbà tá a débẹ̀, tálájì gbọ́ iye tá a máa sọ, Aláàjì ní ẹ́ Ọlọ́run àbá ti yín jẹ́, ẹ̀yin blackmailers. Àbí ìgbà tó ń ṣèkó ọmọ fún mi gan lọ́hùn. Ẹ máa wọ ẹ̀yin èèyàn, èmi tí mo ṣe wedding o, èmi tó lé mi ni mo ṣe wedding o. Ẹ̀yin èèyàn, ẹ jọ̀ọ́, èmi lélẹ́yìí lọ́jọ́ némi o ní New York. Èmi lélẹ́yìí o lọ́jọ́ wedding New York o. Mo ń bọ̀, mo fẹ́ wo ibi tí mo dá wà. Èmi lélẹ́yìí o, mo ń bọ̀. Ó ní kò sẹ́ni tó fẹ́ bá ṣe. Ta ló fẹ́ bẹ́yìn olórí burúkú oníbàárà? Ẹ̀yin òtòṣì, ṣebí torí bára lẹ ṣe fẹ́ máa wòyàn lọ́rẹ̀. Èmi rèé o, níjọ́ tán ṣe kíní fún mi ní New York, Nordstrom ni mo ti ṣe shopping gbogbo aṣọ mi o, jewelry tí mo wọ̀, ọmọ mi tiẹ̀ mo tẹ̀ ra yẹn fún náà. Òun rèé. Ẹ jẹ́ òbí àmà rí Versace tí mo tiẹ̀ tún dé sí. Ta lẹgbẹ́ ìyá aláya yín? Èmi rèé o, lọ́jọ́ tó ń ṣe kí lorúkọ ẹ̀ fún wa ní New York. Òun rèé. Èmi jẹ́gbẹ́ ìyá aláya yín ni. Ah, warriors are hard working, no doubt. Ẹ̀ lè tó wá. We are working for our money, we are not lazy. Ẹ̀yin èèyàn, ẹjọ́, torí Ọlọ́run, ṣé wedding tí mo ṣe, ṣó ti ń gbè mí àbí ògbè mi? Gbogbo nǹkan tí mo fi hàn yín, ṣé wedding tí mo ṣe, ṣó ti ń gbè mí àbí ògbè mi? Náà ńgbà tí mo délé, àkọ́kọ́ já tí arọ̀bà ilé bí mo ṣe délé. Tí wedding yẹn bá gbè mí, tó bá wọ̀ tí kí n fowó ṣe wedding, tí ó bá wọ̀ tí kí n fowó ṣe wedding, pàrọ̀ tí Dọ̀kásì àtẹnu òṣòríire o, tán lọ rent mọ́tò tán yíra nù gọ́tà àbí òun rèé. Tí arọ̀bà tá a kọ́kọ́ jáde, tí arọ̀bà, one year wedding anniversary wa, one year wedding anniversary, òun rèé. Ẹ jọ, ẹ bá mi Google price Benz as at then and as at now. Òun rèé, as at then àti as at now, òun rèé. Ẹ jọ, ẹ̀yin èèyàn, èmi tí mo ṣe wedding rèé. Ẹ má bínú, àwọn náà ni mo ṣe wedding o. Ẹ jọ, wedding tí mo fowó ara mi ṣe gbèmí àbí ó gbèmí? Ẹ wo, òun rèé o, òun rèé o, òun rèé o. Ẹ jọ, èèyàn, wedding yẹn gbèmí àbí ó gbèmí? Ṣé tó bá jẹ́ pé irú ọwọ́ àwọn Pause and Ponder lolúwa ẹ lọ kó sí, àbáwọn honourable aboko ṣékélé Amẹ́ríkà, àbáwọn tẹ́sàbọ̀ọ̀dù Kútọ́nù, àwọn ẹ wá pàdé honourable. Ẹ jọ, ṣé gbogbo eléyìí máa ṣe é ṣe? Wọ́n á tiẹ̀ ti lo drugs, àtọ̀hún ò ní dánmọ́. Mo tún rẹ yín tán. Wọ́n á ti lo drugs, àtọ̀hún ò lè dánmọ́. Ẹ jẹ́ ká máa wò ó bọ̀ láàrin ọdún kan ní o. This is our one year anniversary o. Ẹ má gbàgbé wípé mo wà ókè wọn bá tèmi náà before the wedding o.
Mo fẹ́ kẹ́ máa wo transformation ayé tèmi náà after the wedding. Wọ́n ní mo fowó mi ṣe. Lẹ́yìn wedding, èmi jẹ́ pé jọ́ tí mo ti dé ni mo ti bẹ̀rẹ̀ iṣẹ́. Àwọn èèyàn ni mo mú lọ inspect site yìí o. Àwọn èèyàn ni mo mú lọ inspect site yìí o. Àwọn èèyàn mo allocate fún yìí o lẹ́yìn wedding o. The one wey dem use 100 million do, where is it? Ah, oh, mi ní wá yín tì. Oh, Maki Made TV said lolo, the one wey dem take 100 million do. Ẹ máa wo wedding o tí mo 400,000 ṣe o, wedding tí mo mówó lápò ara mi tán ni mo 400,000 ṣe. Ó yá, so now ẹ jẹ́ ká máa wo. So àwa rèé o, 1 year anniversary àwa rèé o. Ẹ ti rí tí àrọ̀bà ní o, 1 year anniversary òun rèé o, tí àrọ̀bà ní o. Ẹ má gbàgbé gbogbo owó tá a lọ náà fi bímọ, owó tá a fi wálé. Ẹ má ẹ ṣe ń dè é, ẹ dè é, ẹ dè é. Ẹ jẹ́ ká wo gbèsè ayé Lizzy lẹ́yìn wedding. Èmi mo ti bẹ́ sí location. Èmi, ẹ wo eléyìí, ẹ wo fídíò yìí, ẹ jẹ́ wo fídíò yìí, ẹ jẹ́ wo fídíò yìí. CS mi ò kí ni CS mi ò tí ì jiná o. Èmi rèé, ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo, èmi lélẹ̀ lórí ọ̀kadà o. Ọkọ mi nìyẹn wájú lórí ọ̀kadà. Ẹ ti rí, ẹ ti rí wa, ẹ ti rí wa. Àwa ò fake, àwọn ò rent mọ́tò. Dem still dey debt after wedding scam. Dem still dey. Oh, so you are making me to laugh jọ. Imade TV, àwa rèé o. Ẹ rí wa àtọkọ àtìyàwó. Ẹ wò, ẹ wò, a máa ṣubú lórí ọ̀kadà, a tún fẹ́ ṣubú. Ọlọ́run ló yọ wá. Àwa rèé o. Àwa ò mọ mọ́tò fake ló kà ní wá. Àwọn ò lè lọ rent mọ́tì, a máa gbọ́ rírì. Òun rèé, òun rèé. Ẹ ti rí wa. CS mi ò tí ì jiná o. Mi ò rò pé mo post fọ́tò yìí rí fún yín ọ fídíò yìí. Ẹ wò, ẹ wò, ẹ wò, ẹ wò, ẹ wò. Ẹ ti rí wa orí ọ̀kadà láwa yẹn. Àwa hustle lọ ní àtọkọ àtìyàwó. Ok, compound wa rèé o lẹ́yìn wedding o. Compound wa rèé lẹ́yìn wedding o. Compound wa rèé lẹ́yìn wedding o. Wedding ta 400,000 ṣe o. Mo ń bọ̀ o. Wedding wa rèé o. Owó lélẹ̀. Èmi ti ń polówó ọjà lọ́ntẹ̀ mẹ́jọ bí a máa gbóhùn mi. CS mi ò tí ì jiná bí o. Ẹ ti rí CS ò tí ì jiná o. Ẹ bí mo ṣe rí bí rọba báǹdì o lẹ́yìn wedding nìyẹn o. Ẹ jẹ́ ká máa wò bọ̀ lẹ́yìn wedding, lẹ́yìn wedding rèé o. Ẹ rí gbógun yàrá. Ẹ rí ibi tí mo dúró sí. Báwo ni wọ́n tó ń tọrọ owó oúnjẹ lọ́wọ́ àwọn ọkùnrin? Báwo ló fẹ́ meet up pẹ̀lẹ́ ni? Pause and ponder. Báwo ló ṣe fẹ́ meet up? Gistlover, báwo ló ṣe fẹ́ meet up? Ẹ̀yin tẹ̀ ń tọrọ jẹ, ẹ̀yin tẹ́ pé tẹ́ bá bàtà àwọn èèyàn jẹ́ kẹ́ gba ransom ẹ̀ lè jẹun, báwo lẹ fẹ́ meet up? Níbo lẹ fẹ́ bẹ̀rẹ̀? Ẹ imagine going back to 2020 marriage, still a surprise. Ah, I know I am tired up with you. Ẹ ẹ̀yin tí Instagram àtúgbò yín padà wọlé, ẹ jẹ́ àwòtán, ẹ jẹ́ àwòtán.
California Paradise City làwọn máa pè ní ìlú tuntun. Ìbẹ̀jú Lẹ́kí Lagos ló wà. Bẹ́ẹ̀ni bára kò ní kábàámọ̀.
Ẹjọ́ bílíọ̀nì àtọ́ lọ gbé wá àti ilé àtòkọ àtọ̀nà ẹ̀, kí ni wọ́ọ̀tì ẹ̀? Bílíọ̀nì onímọ̀ rẹ̀ ń tì ẹ́. Ọmọ tí ò gbọ́ ò lè gbọ́n mọ́ láyé. Èmi ò ń palantia ni, mi ń polongo torí mo ṣe ọ́zù. Mi ń palantia, mi ń polongo. Ẹjọ́, kí ni wọ́ọ̀tì bílíọ̀nì àwọn? Ṣé bílíọ̀nì àwọn ra two plot ń bí? Ẹ wò ẹ ẹ. Ṣe rí ibi tí mo dúró sí ṣá? Ṣe àwọn ibi tí mo dúró sí, ẹsẹ̀ mi ò gbọ́dọ̀ yẹ.
Ẹ̀yin èèyàn tẹ́ wà lórí social media, báwo lẹni tó ń tọrọ báárà, ẹni tó rent ilé, ẹni tó jẹ́ wípé báwọn ọmọ ẹ bá fẹ́ lọ school, ó ṣẹ̀ máa lọ tọrọ owó ni, bó bá máa jẹun, ó máa tọrọ owó, ẹni tó ń ra fíríjì, ra TV fún, báwo ló ṣe fẹ́ meet up pẹ̀lẹ́ irú èèyàn báyìí? But no, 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 let's be realistic. Ẹ dẹ̀ lẹ́ni ló ṣe wedding, ẹ̀yin lẹ sọ o, ẹ lọ́kùn olówó, ẹ ló ṣe wedding. Ẹ̀yin èèyàn, gbogbo àwọn nǹkan ńláńlá yìí, ṣé èrè wà nù wedding yẹn? Ẹ jẹ́ ká yọ ₦100,000 kúrò, 100,000 tó lémi ni mo fi ṣe wedding, ẹ jẹ́ ká yọ kúrò nínú owó wedding. Èló lẹ rò pé mo ti jẹ báyìí nínú wedding yẹn? Èló lẹ rò pé mo ti jẹ? Ẹ wò, ẹ wò, mo dẹ̀ ń tọ́mọ lọ́wọ́, ẹ wò, mo ń tọ́mọ lọ́wọ́, ẹ wò, mo ń tọ́mọ lọ́wọ́. Fídíò tẹ fẹ́ wò yìí, fídíò tẹ fẹ́ wò yìí, fídíò tẹ fẹ́ wò yìí, ẹ gbọ́ mi, fídíò tẹ fẹ́ wò yìí, ó wà emotional. Ibẹ̀ lẹ́nu ìṣó lápá ẹ ti gé, lẹ́sẹ̀ ẹ ti gé, òun àtàwọn olórí burúkú tọ́jọ́ ń gbéra wọn kiri tí ó lè ṣiṣẹ́. Ẹ wọ ọmọ òkókó tí mo gbé wá sí site, ẹ máa wò ó, máa wà emotional sìn. Mo fẹ́ kẹ́ wo fídíò mi, kúkú mọ̀ ká máa play ẹ. Ẹ wò, ẹ jẹ́ kí n play ẹ bí. Mo fẹ́ connect ẹ mọ́, ẹ máa gbọ́ náà, ẹ máa wò, ẹ gbọ́, ẹ máa gbọ́. Ẹ wò, ẹ wò, ẹ wò, ẹ wò. Ẹ wò, ẹ wò, ẹ wò, ẹ wò. Ọyàn lọmọ mu yẹn o, ọyàn lọmọ mu yẹn o, ọyàn lọmọ mu yẹn o. Ẹ wò, mo ń bọ̀, ẹ wò, ẹ wò, ẹ wò. Ṣe rí pé site ni mo wà? Ẹ wò, mo ń bọ̀. Ṣe rí pé mò ń ṣèpolówó? Ṣe rí pé mò ń ṣèpolówó? Ọmọdé tí ń ké nínú mọ́tò. Ẹ wò, ẹ wò, ẹ ti, ẹ wò, ẹ wò, ṣe ti ibẹ̀ lèèyàn kan ti ń tọrọ báárà. Ẹ wò, ẹ wò, ẹ wò, ẹ wò, ẹ wò, ẹ wò. Ẹ bá wa bèèrè lọ́wọ́ àwọn olóṣù olódo pé iṣẹ́ kí ló ń ṣe. Ẹni kan fi gbogbo ìgbìyànjú wọn, ẹni kan fi hàn wá. Ẹ wò, ẹ wò, ẹ wò. Nkálẹ́ bímọ òun rèé o. Olórí burúkú awáyé má ṣe rí ẹ́sà bọ́ọ̀dù, ẹni òfò, ẹni ìbànújẹ́. Ẹ wò, ẹ wò, ẹ bá tún kúrò bẹ́ẹ̀, ẹ wò, mo tún padà sórí advert. Ẹ wo fídíò ọmọ yẹn. Ṣe pé fídíò ọmọ rẹ̀, ẹ wò lẹ́yìn ẹ̀ṣẹ́ rí. Ṣe pé mo tún padà sí advert mi? Ṣe pé mo tún padà? Níbo lẹ ti fẹ́ meet up? Ẹ fọ lórí burúkú yẹn lẹ̀, mo máa block ẹ. Ẹ mọ̀ pé lórí burúkú àwọn blackmailer nìkan ló lè wá validation pẹ̀lú fake life. Àwọn olórí burúkú bọ́ràn yàn lọ ẹ̀wọ̀n, àwọn lẹ máa bá ń bẹ̀. Bọ́ bá ba yé èèyàn jẹ́, àwọn lẹ máa bá ń bẹ̀. Bọ́ record ẹ̀pọ̀n èèyàn, àwọn lẹ máa bá ń bẹ̀. Olórí burúkú làwọn, àwọn lè wá validation. Bọ̀ àwa tá à ń ṣiṣẹ́, àwa tá a gbé òtítọ́ dání, tá a lu jìbìtì rí, àwa là lè fẹ́ example àwọn èèyàn. Ẹ má worry, máa block yẹn sí. Ẹ̀yin lẹ ń bá wọn pọ́n receipt là á máa fi ba ti yín jẹ́. Àwọn olórí burúkú akíkanjú, olóṣó olódo, àwọn olórí burúkú ọmọ ọ̀bànújẹ́, àwọn olè ọ̀lẹ, àwọn alápámáṣiṣẹ́ ọmọ òfò, àwọn akíkanjú òtòṣì, àwọn ọmọ wèrè. Máa gbá wèrè yẹn blocking sí ẹ fílẹ̀. Ebi validation wa ni, ebi kì í ṣe validation tiẹ̀, àbí ebi validation tèmi ni mo pè ẹ́ síbí. Àwa máa gbájà ẹ̀ ń blocking bí, a máa gbájà ẹ̀ ní blocking bí. Olórí burúkú, ẹ̀yin ò ṣe máa sọ̀rọ̀ nípa àwọn tó ń ṣe dáadáa. Ó ṣe jẹ́ kó lórí burúkú awáyé má ṣe rere yín. Àwọn tó ti ga, àwọn tó mọ̀nà lẹ́ ń bà lórúkọ jẹ́. Ẹ̀yin ọmọ ẹrú, ẹ̀yin olòṣì, ẹ̀yin akíkanjú òtòṣì, ẹ̀yin ọmọ òfò, ẹ̀yin ọmọ ọ̀rànkíran, ẹ̀yin ọmọ ọ̀bànújẹ́. Olórí burúkú tí yín kò sọ̀rọ̀ rẹ létè yín. Olórí burúkú akídanidání awáyé wá pòfo yín. Ojú yín ni bọ̀bọ́ yìí ṣe dé. Kí lórúkọ bọ̀bọ́ yìí ná? Bọ̀bọ́ tó ṣòkú yẹ ọmọ yíbo yẹn, ó tún ti launch another product níjẹta. Olórí burúkú tí yín àfi kẹ́kẹ́ sọ pé òkú gan wọ́n sọ̀rọ̀. Olórí burúkú ni. Ẹ lọ sọ̀rọ̀ tálíkà, ẹ lọ sọ̀rọ̀ àwọn ọ̀lẹ, ẹ lọ sọ̀rọ̀ àwọn olóṣù olódo, ẹ lọ sọ̀rọ̀ àwọn olórí burúkú ẹ́sàbọ̀dù. Àwọn ẹ́sàbọ̀dù ló ń promote bọ́n ṣe ń gé orí àwọn ọmọ yín. Gbogbo àwọn family tó wà Nàìjíríà náà máa gé orí wọn tán, torí ẹ̀ ń wọ́ ẹ́sàbọ̀dù ràn tó lórí burúkú ẹ̀ tó ń parọ́, olórí burúkú tí ò ṣiṣẹ́ importation rí, àwáyé má ṣe rere ẹ̀, tí ò mọ mí ní apá, tí ò mọ̀ pé báàgì là ń pè lápá. Olórí burúkú, ọmọ ọ̀ràn kíran, ọmọ òfò, ẹ́sàbọ̀dù.
Ẹ ṣe lọ sọ̀rọ̀ àwọn yẹn. Kí ló dé pé ọ̀rọ̀ òkú lẹ́yìn sọ? Kí ló dé pé ọ̀rọ̀ àwọn tó ń ṣoríire lẹ́ ń sọ? Olórí burúkú awáyé má ṣe rere yín. Kí làkùlùkùránù sọ fún yín? Ẹ̀yin olè, ẹ̀yin olórí burúkú ọmọ ọ̀ràn kíran gbogbo, ẹ̀yin olòṣì. Ibi ìbàlájọ máa fi máa fàájá. Ilẹ̀ mi ò ṣáà tọrọ bára bí ẹ̀yin, mi ò ṣáà tọrọ bára. Àbí wọn ọ̀dẹ̀ náà sanwó ilé mi, àbọ̀ bá mi sanwó ilé. Mo ti block lórí burúkú. Mo ti block olórí burúkú Adé Crown. Ó máa ń jó wọn, ó máa ń jó wọn. Ẹ gbọ́ mi, ẹ̀yin èèyàn, ẹ jọ. Your skin truly glowing. This is their trouble. Tẹ́ bá rí wọn, wọ́n ti ṣátán. Olórí burúkú Ẹsábọ́ọ̀dù, awáyé má ṣe rere, ẹni òfò, ẹni ìbànújẹ́, ìyá àjà àràbùkà, ìyá ẹ̀sìn, olòṣì. Ẹsábọ́ọ̀dù tó sọ fún wa pé èèyàn kan ta yàn kí la fẹ́ gbọ́? Bísí, wetin be this o? Ibo la Bísí? Sori pé mo jèrè lẹ́yìn wedding mi, sori pé mo jèrè gan, sori pé mo jèrè. Ẹ jẹ́ ká wá mix ẹ̀ pẹ̀lẹ́lẹ̀, ẹ jẹ́ ká mix ẹ̀ pẹ̀lẹ́lẹ̀. Ẹ wò, bàbá ọmọ Ẹsábọ́ọ̀dù rèé. Mo ń bọ̀. Bàbá ọmọ Ẹsábọ́ọ̀dù òun rèé. Ẹ jọ, àwọn tó bá ń ta pàtì èèyàn, ẹ wá bàbá ọmọ Ẹsábọ́ọ̀dù lọ. Ẹ má rẹ́rìn o. Section tàdé, ẹ bá rẹ́rìn, má bínú o, má bínú o. Àwọn olórí burúkú, wedding 2020 tó sèso rere, àwọn àgbà ń ṣe frakan, à ń ṣe ságà. Ìwọ tí bàbá ọmọ ẹ wà lẹ́wọ̀n, ìwọ tí bàbá ọmọ ẹ tó wà lẹ́wọ̀n. Ẹ̀yin obìnrin tẹ́ ń wò mí lẹ́nìí, ẹ jẹ́ ṣe nǹkan tẹ́ fẹ́ ṣe, kẹ́ má tẹ̀lẹ́nu. Obìnrin tó ń ṣe wedding, investment ni, àjẹdálẹ́ni. Kò má lọ ṣe wedding fún àwọn Àṣìṣe Òsínì, má ṣe wedding fún àwọn Saheed afáàfin ògbòdì ṣùkú. Wá ọkùnrin gidi, ọkùnrin gidi, fáìn jáde ọdún kan. Obìnrin gidi, obìnrin gidi ló ń ṣe wedding. Ẹ wá wò gbèsè ayé Ẹsábọ́ọ̀dù. Ẹ wò, ẹ wẹsẹ̀ bàbá ọmọ Ẹsábọ́ọ̀dù. Ẹ wò, ẹ wò, ẹ wò, mi gbọ́dọ̀ rí bí. Mo ń bọ̀. Ẹ wẹsẹ̀ bàbá ọmọ Ẹsábọ́ọ̀dù. Ẹ gbọ́, ẹ wò, ẹ wò, ó sì wà láyé o. Bàbá ọmọ Ẹsábọ́ọ̀dù sì wà láyé o. Bàbá ọmọ Ẹsábọ́ọ̀dù, mo ń gbọ́. Ẹ wò, ẹ wò, ẹsẹ̀ bàbá yẹn ń jẹrà ni, ó sì wà láyé o. Bàbá ọmọ Ẹsábọ́ọ̀dù nìyẹn o. Ẹ já gbádùn Ẹsábọ́ọ̀dù.
Gbé fóònù.
Ẹ já gbádùn ẹ. Mo tiẹ̀ sì ń bọ̀. Ìyá olórí burúkú àtọmọ òfò, àwọn olórí burúkú méjì. Ẹ já gbádùn Ẹsábọ́ọ̀dù, ẹ já gbádùn Ẹsábọ́ọ̀dù. Ẹ dá gbogbo yín, ẹ dá, ẹ dá. Ẹ já gbádùn Ẹsábọ́ọ̀dù. Ẹ já gbádùn Ẹsábọ́ọ̀dù. Àwọn olórí burúkú, awáyé má ṣe rere, àwọn ẹni ìbànújẹ́. Ẹ rí, ẹ rí, ẹ wo Bísí, ẹ wo Bísí, ẹ wo àwọn ẹbí Bísí rè, ẹ wo àwọn ẹbí Bísí, àwọn ẹbí aráàlú òyìnbó. Bàbá ọmọ ẹ wà lẹ́wọ̀n. Àwọn ẹbí Bísí ni orí bí àpótí àdògán. Báwo lórí àìlè ṣe rí báyìí? Ìkan plumber. Ah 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 ah, eléyìí wọ́ọ̀sì. Fún mi fídíò Ẹsábọ́ọ̀dù ibi tán ti kókóró ẹ̀pọ̀n. Yeyeye, eré burúkú làwọn pípé, eré burúkú làwọn pípé, eré burúkú làwọn pípé. Ọlọ́run ẹ, olórí burúkú làwọn pípé. Ẹ wò, mo ti rí. Ẹ jẹ́ má bínú, nǹkan kan ló ń pa mí lẹ́yìn, nǹkan ló ń pa mí lẹ́yìn, jẹ́ ìgbéra fún yín. Ilẹ̀ rí gbèsè bàbá ọmọ Bísí, ó wà nú ẹ̀wọ̀n. Imagine going back to 2010. Ẹ bí ṣe rí pé mi ti parí fídíò yẹn, mo sì ń bọ̀ wá parí ẹ̀. Ẹ̀yin obìnrin, ẹ join mi lọ́la. Ẹ̀yin single mothers, single ladies, ẹ̀yin single man, ẹ̀yin single men, ẹ̀yin single fathers, ẹ join mi lọ́la. Mo máa fi fídíò yẹn dá yín lẹ́kọ̀ọ́. Báwo lẹ ṣe lè yàn tẹ́ẹ̀ní ṣìyàn? Mo máa fi dá yín lẹ́kọ̀ọ́, ṣùgbọ́n kò sí báyìí fẹ́ ṣe é sùn. Ẹ wẹ́ Sábọ̀dù.
Yeah, something wrong with me loving you. Giving yourself to me. Yeah, something wrong with me loving you.
Giving yourself to me, never before. Giving up is true. How sweet, wonderful is love.
Oh God. Kéré ló máa ní ìyọ̀ta pátì èèyàn lẹ́fà bàbá. Ìkan tiẹ̀ wà tó láwọn ń jálé. Ẹsábọ̀dù ó láwọn ń jálé. Ìkọ́wọ́ Ẹsábọ̀dù láwọn ń jálé yẹn dà. Fún mi ní ìta Ẹsábọ̀dù sọ pé àwọn ń jálé, àwọn ń fọ́lé, àwọn ń jalè kiri UK fún mi. Ayé yẹn á fẹ́ bàjẹ́ sí mi lọ́wọ́.
Yeah, something wrong with me loving you. Giving yourself to me.
Màmí sọ pé iṣẹ́ tó le lọ̀lẹ́ máa ṣe. Téèyàn bá ti ya olórí burúkú láti kékeré, tí ó tètè mú, tí ó tètè rọmú, àgbàlagbà ọ̀lẹ olè. Irú eléyìí ló máa níyàn ta pàtì èèyàn lẹ́ máa gbàgbọ́. Irú eléyìí ẹ rí ni ó yá tún fún wa ní mi jẹ, fún wa jẹ, fún wa jẹ, kí lè sọjà ní fún wa jẹ fún oh God. Ẹ má bínú, kí ni load, ó ń load, á load tán. Pending the time tó máa fi load tán. Oh God, oh, tó máa ó ń load lọ́wọ́, ẹ jẹ́ ó load, ẹ máa gbádùn. Èwo tún lélẹ̀, èwo mo fi síbí. Ní ìdájọ́ sọ pé fáwọn jálé. Ok, ni mo send it. Pending that time. Ẹ wèrè tí ò gbóògùn. Ọlá, ẹ̀yin singles, ẹ̀yin married, ẹ sorry, ẹ̀yin singles, bóyá single mother or single lady, single father or single, ẹ̀yin lẹ lọ́la, mo fẹ́ dá yín lẹ́kọ̀ọ́. Ẹ jọ̀ọ́, ẹ̀yin èèyàn, ṣé mo ti jèrè àbí mi ò jèrè? Ẹ máa wo lórí burúkú Bísí, àwa ayé má ṣe rere, ẹni òfò, ẹni ìbànújẹ́. Mo sọ fẹ́yàn kan tájọ́ ń sọ̀rọ̀ láàárọ̀ yìí, má help rú àwọn Bísí, má help Pọ́sàmpọ́nà, má help rú Esabod. Kò sí help tó lè ṣe fún wọn, kò lè tó wọn. Entitlement spirit. Má help Gistlover. Ẹ fún mi lẹ́dàá kan tó help Gistlover tí Gistlover ò bá tiẹ̀ jẹ́. Ẹ fún mi lẹ́yọ̀ kan. Ẹ fún mi ní ọkùnrin kan tó help Gistlover tí ò bá tiẹ̀ jẹ́. Ẹ jọ̀ọ́, ẹ fún mi lẹ́yọ̀ kan. Ẹ rán mi létí ẹyọ kan. Tó bá máa help àwọn èèyàn, ṣó ń gbọ́ mi? Help ẹni tó lè ràn ẹ́ lọ́wọ́. Gbogbo nǹkan kọ́ lówó. Àwọn ọ̀rẹ́ mi tí mo ti mọ̀ láti ọdún gbọ́rọ̀ àmàjàdọ́là, ẹlòmíì báyìí nǹkan kékeré, ẹlòmíì prayer lásán ló máa fún. Mo lọ́rẹ̀ẹ́ kan, birthday ẹ̀ lásán mo ṣe nǹkan kan fún, kò gbàgbé mi dọ̀la. Àwọn òtòṣì blackmailers, kò sóore tó lè ṣe fún wọn, wọ́n ń padà bọ̀ fún ẹ, wọ́n jọ ń ṣiṣẹ́ pọ̀ ni. Pọ́s and Pọ́ndà, òun Ẹsábọ́ọ̀dù, Bísí, gbogbo wọn iná jọ ní blogs. Tó bá bá tèèyàn jẹ́, wọn lè jẹun. Bíbélì ní ká ràn yàn lọ́wọ́, Kùránì ní ká ràn yàn lọ́wọ́. Àwọn tó ràn lọ́wọ́ tó bá tiẹ̀ jẹ́, mélòó ni Kùránì àti Báìbù ti yọ ẹ́ dànù nú ẹ̀ tó ti ràn ẹ́ lọ́wọ́? Alukùránì, ẹgbọ́n nǹkan tí ìwé mímọ́ sọ ni, ó ní ẹ jẹ́ kí òtòṣì fẹ́ òtòṣì, kò ń ṣe fífẹ́ dídó nìkan, ọ̀rẹ́ yíyàn fífẹ́ ni. Alukùránì condemn ẹ̀. Ẹ lọ bèrè tí n bá parọ́, ẹ má bínú o, tí n bá wrong kẹrù correct mi, ìmọ̀mọ́ ti pẹ́ o, bọ̀ ìwọ̀nba ìtawà ká. Alukùránì condemn ẹ̀ pé kó wà ókè, kó wá fẹ́ ẹni táyé ẹ̀ ti bàjẹ́. Kò ń ṣe financial ni alukùránì sọ o, kò ń ṣe owó làlukùránì sọ. Ẹni tí ò bá gbàgbọ́ yé á rò pé owó. Alukuran condemn ẹni tó níṣẹ́ kó máa bá ẹni tí ò níṣẹ́ ṣe. Alukuran condemn ẹni tó láàánú kó máa bá ẹni tí ò láàánú ṣe. Alukuran condemn ẹ pé ìwọ tó ń ṣiṣẹ́ tó legit kó o máa bá olóṣó olódo ṣe. Alukuran condemn ẹ pé ìwọ tó nítẹ́lọ́rùn kó o máa bá ọlọ́kànjúà kó o máa bá ṣe. Òun làlùkùránì sọ pé kí olówó fẹ́ olówó, ẹ jẹ́ kí àwọn tálíkà kí wọ́n fẹ́ra wọn. Kò kí ń ṣe financials làlùkùránì sọ, kò ń ṣe bank account ló ń sọ. Reasoning. Ẹ rí pé àwọn olórí burúkú òtòṣì yẹn, wàá máa gbọ́ kò sẹ́ni tó like ẹ̀, kò sẹ́ni tó like ẹ̀, ó kọ́ shopping mall, kò sẹ́ni tó like ẹ̀, ó kọ́ estate. Ìwọ tó wá like, kí ló wá kọ́? Òun tọrọ bára, òun tọrọ owó oúnjẹ, òun tọrọ owó ilé, rent ilé, òun ṣe house warming. Ẹ ibi ìbáyìí la wà. Gbogbo ọ̀tẹ̀ tẹ́ ẹ ṣe lánàá dà, ti 2018 dà, 2017 dà, 2019 dà, 2020 dà. Ẹ̀yin tẹ́ ẹ lọ ń wo àwọn blackmailers, Abo long farms blackmailers, òfo ló máa gbẹ̀yìn ẹ̀, òfo, o ò lè jẹ́ èèyàn. Jẹ́ ń já ẹ̀tọ́ sí kìíní, jẹ́ ń já ẹ̀tọ́ máa bọ̀, jẹ́ kí n tún fi ẹ̀rí lé ẹ̀wọ̀n ẹ̀, jẹ́ n tún sáré já eléyìí sí kó lè bá mọ tí mò ń sọ.
Ọ̀pọ̀ ló ti bọ́wọ́ tí wọ́n ń padà lé ẹjọ́ lórí ìkọ́lẹ̀.
Ń gbà
Àtilé àtọwọ́ ogún ẹ̀ ó jókòó gbàgbé. Ẹ̀sọ̀ pẹ̀lẹ́ la fi rí fún ìrà lóòótọ́ o. Mo rìn kan paradíṣe lórílẹ̀ ayé. Ẹ ti ń wú bọ́yọ̀ bọ́. Ilẹ̀ kan ló lọ sún Gbogbo ẹni tó fẹ́ kó fà ẹ̀.
Mo fi nǹkan kan hàn yín. Mo ti ń bọ̀.
California Paradise City, Ìbẹ̀jú Lẹ́kí Lagos. Kárọ̀ wíkọ́ owó kọyọyọ.
Mo lórí burúkú tó ń ṣe pàtì yẹn.
Ẹ má yiri eléyìí wò. Àwọn tó wà ń gbẹnu ẹ̀ lókun dì. Iléeṣẹ́ olóyè Lizzy Anjorin ló ń tà.
Mo ń jẹ.
Pẹ̀lú mẹ́sọ́mẹ́ tó gbé lókè nílẹ̀. Níbo àti lóru ṣe mẹ́sọ́ fún rẹ̀.
Mo ń jẹ pamọ́.
Oníbàní fún ọlọ́fo. Bẹ́ẹ̀ni bá dé California Paradise City. Yóò rí mọ̀ kó wà kílásì.
Ẹ wọlé. Ẹ wọlé, mo kàn fẹ́ sáré gbélé wá as example nítorí pọ́n fẹ́ gba bára. Tẹ́ bá lọ ń wo àwọn people yẹn, oh God. Taná pé lady fún yín ní 2020, 2021 nígbà tó fẹ́ gba bára. Kí ni Dọ̀kásì pé? Kí làwọn Dọ̀kásì àwọn ẹ̀sà ìjọba sọ wípé ìyàwó aláàjì lẹ́ni àbí Gistlover post ẹni pé ìyàwó aláàjì ni? Ẹ àǹtí, ṣé wọn post ẹ pé ìyàwó aláàjì ni? Now ẹ wò nǹkan tí Dọ̀kásì sọ. Ẹ̀yin ọmọ Nàìjíríà rere, ẹ gbà wá lọ́wọ́ Abdulateef àti Lizzy Anjorin o. They are now sending people after, ẹ wò, and her children. Ẹ gbà wá o. Part 10 is loading again today. Yẹ́ wo lẹ́wọ̀ yìí? 2021. Ẹ̀rí, this is 27 days tí mo bímọ. Dọ̀kásì ti wà ní part 10 already ní 28 days. Nǹkan tí mo fẹ́ kẹ́ mọ̀ mí báyìí ni wípé gbogbo yín tẹ lọ́n lísìn gbà yẹn, gbogbo yín tẹ lọ́n lísìn gbà yẹn. Bungalow tí Dọ̀kásì fi yín kọ́, tó fún yín bẹ̀?
Ẹ̀sọ̀ pẹ̀lẹ́ la fi rí fún ìrà lóòótọ́ o. Mo rìn kan paradíṣe lórílẹ̀ ayé. Ẹ ti ń wú
Kò sí tó bá wo blackmailer, ó máa ṣòfò ara, wàá ṣòfò ẹ̀mí èpè kọ́. Ní tí mo fẹ́ mú jáde nìyẹn. Àbí Gistlover post yẹn? Ṣé Gistlover as at 2000, as at 28, 27 days after tí mo bímọ, Dọ̀kásì ti wà ní part 10. Sọjí gbogbo wọn ti wà ní part àwọn Ẹsábọ́ọ̀dù gbogbo wọn. Ẹ wò, nítorí pé Dọ̀kásì fẹ́ wá kọ́ bungalow. Ẹ wò bí Dọ̀kásì ṣe gbé yín ní gógó. Fọlá tí mi ò lé kiri ní 2020, mi ò lé kiri ní 2019, mi ò lé kiri ní 2018, mi ò lé kiri ní 2018, mi ò lé kiri ní 2019. Àmọ́ gbà táwọn Dọ̀kásì fẹ́ gbowó àtàwọn Ẹsábọ́ọ̀dù, wọ́n ní mo lé kiri kẹ́ lè bá dáwó nítorí bungalow, torí Dọ̀kásì fẹ́ kọ́ bungalow. Gbogbo ẹ̀yin tẹ́ máa ń comment, gbogbo ẹ̀yin tẹ́ bá rí Dọ̀kásì ṣèpèdè, mo dẹ̀ ti wá lé ẹnu ìṣó. Mo béèrè pé ṣẹ́nu ìṣó àti lé. Ǹjẹ́ yìí mọ̀ pé wọ́n ra fóònù fẹ́nu ìṣó ń gbà yẹn? Téèyàn kan bá jáde fún yín gbà yẹn pé à, àwọn èèyàn ló máa ra fóònù fẹ́nu ìṣó. Gbogbo ọ̀rọ̀ táwọn Dọ̀kásì ń sọ yìí, àwọn Dọ̀kásì máa ń wówó máa ní. Ẹ wo business tí àwọn Dọ̀kásì yọ̀ láàyò, ẹ wo iṣẹ́ tí Bísí ń ṣe, ẹ wo iṣẹ́ tí Àṣìṣe Òsínì ń ṣe, ẹ wo iṣẹ́ tí Ẹsábọ́ọ̀dù ń ṣe. Nǹkan tí Dọ̀kásì post yìí, kí ló fi yàtọ̀ sí nǹkan tí Ahmed Gistlover olórí burúkú tó máa ṣòfò àwọn ọmọ ẹ̀ àti Ẹsábọ́ọ̀dù? Kí ló fi yàtọ̀ sí nǹkan tó post lẹ́nìí? Kí ló fi yàtọ̀?
Environment, ẹ má yiri.
Gbogbo yín tẹ wá ń pè sọ́dọ̀ Dọ̀kásì, àtẹ̀yìn tẹ dáwó, àtẹ̀yìn tẹ ń wò tó fi ń gba monetization, tó ti fún yín ní èrúmù nínú bungalow.
Sọ fún rẹ̀ oníbàní fún ọlọ́fo bẹ́ẹ̀ni bá dé California Paradise City yóò rí mọ̀ kó wà kílásì. Ẹ kàn sí wọn kẹ́ra lẹ́ńbẹ̀ kẹ́kẹ́rẹ́ ohun amáyédẹrùn.
Ìyà ni ó jọmọ tí o bá lè ṣiṣẹ́, èmi ni ó pọmọ tó o bá yọlẹ. Ẹ̀dẹ̀ wòran ìgbésí ayé yìí títí ilé ẹ̀kọ́ ilé ẹ̀ẹ́ra apèyìn títí Ẹsábọ́ọ̀dù ní kẹ́ má dáhùn. Òkété ó wá kọ́ toilet pàtó tó 1 billion. Tó o bá ń wo blackmailer, tó bá lọ ń wò wọ́n, o ò lè ronú bí èèyàn láyé, o ò lè láwùjọ, o ò lè láwùjọ. Imagine kí Bísí máa sọ sórí 2020. Ẹ jẹ́ ká wo àwọn fọ́tò ààrẹ, ẹ jẹ́ ká wo àwọn pictures ààrẹ ní 2024. Bísí tí bàbá ọmọ ẹ̀ wà náà, Bísí wà lóò ṣerú ẹ̀rọ èmi ó mọ̀ mí. Ẹ while on part 5 to part 6 of Lizzy Anjorin, Lawal Dorcas said she doesn't care if you gave birth because she will do show to your. Ṣẹgbọ́n, ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí Dorcas sọ lọ́jọ́ kẹwàá tí mo bímọ, ọjọ́ kẹwàá tí mo bímọ. Ẹ máa gbọ́, ẹ jẹ́ á gbádùn Dorcas. Ẹ máa gbọ́, ẹ gbọ́, ẹ gbọ́.
Wọ́n ti sọ fún ẹ, ó máa gbọ́. Àwọn náà máa ń ṣe iṣẹ́ òbáwọn èèyàn kan máa bọ̀ wọ́n kó mà nínú wọn.
Ṣẹ́gbọ́n, iṣẹ́ táwọn ṣe ni pé àwọn máa ń ṣe show fáwọn èèyàn, wọ́n máa fi wọn kọ́ mà. Ìwọ tó ń wò wọ́n kọ́, ṣé o mọ̀ pé bọ́n ṣe ń sa oògùn sí Dorcas, oògùn yẹn bá wọn tó lọ wò ju Dorcas lọ? Ṣé o gbọ́? Àwọn máa ń ṣe, àwọn ò sọ pé àwọn máa ń ràn yàn lọ́wọ́ gòkè ọ̀la. Àwọn ò kì í ràn yàn lọ́wọ́ ra lé, wọn ò ràn yàn lọ́wọ́ ra mọ́tò, wọn ò ràn yàn lọ́wọ́ soríire.
Wọn ò support ọmọ Yorùbá tó ti gòkè ọ̀la. Show làwọn máa ń ṣe táwọn máa fi wọ́n kó mà. Ṣùgbọ́n
Àwọn máa ń ṣe show fáwọn èèyàn kan máa fi wọ́n kó mà nínú ọ̀rọ̀ yẹn.
Ṣùgbọ́n.
Èèyàn bá ṣá fẹ̀fẹ̀ bímọ ọmọ òkú pẹ́ kókó rẹ̀ sí Lizzy Anjorin ọmọ bá wí.
Aha aha, ṣe bẹ́ẹ̀ gbọ́ 10 days ẹ gbọ́, adẹ̀dúpẹ́. Gbogbo ọ̀rọ̀ tó ń pa, àwọn ń gbèjà ní o, àwọn ń jà ní o, àti material tó ń gbé wá, àtẹni tó ń gbèjà, àtàwọn tó ń gbèjà, àwọn dà lẹ́nìí rízì rè lẹ́nìí. Mo pòwe kan fún yín ní 2019. Mo ní tẹ́ ẹ bá parapọ̀, tí gbogbo ayé bá parapọ̀, wọ́n bá ń ṣépè fẹ́yàn kan, tó bá jẹ́wọ́ àdúrà lẹ́ni yẹn ń wù níwájú Ọlọ́run, àdúrà máa bá ẹni yẹn. Mo ní tẹ́ ẹ bá dẹ̀ parapọ̀, tẹ́ ẹ ń ṣàdúrà fẹ́yàn kan, tẹ́ ẹ ń fìfẹ́ hun èèyàn kan yẹn, tí ẹni yẹn bá jẹ́ ní èpè níwájú Ọlọ́run, èpè á máa bá ẹni yẹn. Gbogbo wọn dà? Dọ̀kásì dà? Nítorí pé Dọ̀kásì fẹ́ kọ́ bungalow toilet. Ẹja tuntun gbọ́ kẹ́ ẹ gbọ́. Wọ́n flag show mi ò tó bá fẹ́ ṣorí burúkú o. Ẹ máa gbọ́, ẹ máa gbọ́.
Àwọn máa ń ṣe show
Ń bọ̀, kí ló sọ? Ẹ máa gbọ́, ẹ gbọ́.
Lizzy Anjorin ṣe tiẹ̀ òdì.
Etí mi ò dùn. Ẹ ẹ Ẹ ẹ.
Wọ́n ti sọ fún ẹ. Máa gbọ́. Àwọn máa ń ṣe show fáwọn èèyàn kan máa fi wọ́n kó mà nínú ọ̀rọ̀ yẹn.
Ẹ̀hẹ́.
Èèyàn bá ṣá fẹ̀fẹ̀ bímọ ọmọ òkú pẹ́ kókó rẹ̀ sí Lizzy Anjorin ọmọ bá wí.
Ah, Aha aha, wàá wá wòrán kí wọn àwọn ilé ìgbáyé. Ẹ bẹ́ẹ̀ rí pọ́wọ́ kan náà ló yanjú ìyá àbèjì, ọwọ́ kan ló palẹ̀ mọ́ ìyá àbèjì àti tó fi gbowó títí. Nígbà tó ń ṣe show yìí, gbogbo ẹ̀yin tẹ́ lọ́ ń wo show yìí, ẹ ṣáà súnmọ́ lọ́hùn, ó ní reason, ẹ súnmọ́ lọ́hùn. Lizzy rèé lé ní o, òkété ló ti rest in peace. Ọ̀pọ̀lọpọ̀ yín tẹ́ ẹ̀ bá mọ reason tí mo ṣe débí lẹ́nu, ẹ ti rí ó ní iṣẹ́ táwọn máa ń ṣe nìyẹn, àwọn máa ń pa, ó dẹ̀ ti pààyàn, ti pààyà àbèjì dànù, àmọye tó ti pa. Ẹjọ́ ẹ̀ ní àbáwọn tó lọ ń wò ẹ̀rí pàtijọ́ tó ti dé Nàìjíríà, instead kó bẹ̀rẹ̀ business, kí lẹ́ni tó ń ṣe? Ó ń tọrọ bára, ó ti dùn mọ́, ó ń tọrọ bára ni, ó ti dùn mọ́. Azeez Oseni gba 100 million lọ́nà márùn, 500 million. Azeez Oseni sọ pé business yẹn ó collapse. Olórí burúkú Azeez Oseni, òun àti bàbá ẹ̀, bàbá olórí burúkú, bàbá olórí polo bí èkó sọ, àwọn náà jọ pín owó yẹn o, àwọn náà jọ pín owó yẹn o. Ẹ máa wo olórí burúkú Dọ̀kásì, ọmọ awáyé má ṣe rere, tí ìyá ẹ̀ Adébísí oníwàrápá tó máa gbé gbogbo ọmọ tó ta rẹ̀ jáde fún. Ẹ wá ní pé kán má fi eléyìí, kán má fi rúbọ. Wọ́n ti fi eléyìí rúbọ ti pẹ́, òkú lélẹ́lẹ́ kan rìn kiri òkú. Ẹ notice pé àti tó wà Nàìjíríà àti tó wà l'abroad, none of them can work, wọn ò lè ṣiṣẹ́. Ẹ notice ẹ pé Dọ̀kásì ò lè ṣiṣẹ́ lájọ́ tó ti dé, báárà ni. Kó dẹ̀ ti àwọn ọmọ olórí burúkú jáde, kó wá bu yín, kó lè lọ fi wọ́n gba báárà. Ẹ̀ ń bú wọn, kó wá dáwó, òbí dẹ̀ ti ṣẹ́jú. Béèyàn bá sọ eléyìí sí yín, ṣe máa dáríjì? Mo dẹ̀ tún dáríjì lẹ́ẹ̀márùn. Àmọ́ ìgbà tó jẹ́ wípé Ọlọ́run ti destiny ẹ̀ fún destruction, alọ́wọ́ kan bọ́ ṣe ń gbé kádàrá ẹ̀ débi òòṣà wẹ́mú ni, àbí bó ṣe pàyà àbèjì. Ẹ bá gbọ́ sẹ́ tó lóun ṣe. Mi rò pé ó ti pé 10 days tí mo bímọ láì ṣẹ̀wọ̀n, wọn láwọn ń gbẹ̀san, ẹgbẹ̀san títí shopping mall wọlé, estate kìíní, kejì, ẹ̀kẹta àbí kẹrin láwa lórí pé ẹgbẹ̀san. Ẹ̀yin tẹ́ ń gbẹ̀san dà? Ẹni tẹ́ ń gbẹ̀san fún dà? Ẹ wá rí kọ́ lọ́n lọ bẹ́ẹ̀ san. Ṣe rí pé ènìyàn ń wojú ni Ọlọ́run wọkàn. Ẹ tún tẹ̀lé mi dé Mẹ́ka, ẹ tún stock mi, ẹ tún sí kíkí ìyá mi. Ẹ àbáfọ́jú kọ́ ló ń dóńsì. Bísí máa wá continue show ẹ lọ́la, ó ti fún wa ní special show, àwa àjọ show Saheed mọ́. Èmi ò fi Saheed máa pẹ́ ní gbogbo show Saheed. Bá ti ṣe show fún mi, máa ṣe tèmi. Ọlọ́pàá ò lè múyàn sí yẹn. Ó ṣe show fún mi, mo ṣe tèmi. You do me, I do you, God no go first. Ẹ jọ̀ọ́, ẹ máa bá mi look out fáwọn TVC. Wọ́n bá ṣe show látó rẹni tó fẹ́ bà lórúkọ jẹ́ bọ́ ẹ ṣe fún Lizzy. Ẹ jẹ́ ká dúró sí ibi òtítọ́. Ẹ ṣé bẹ́ẹ̀ gbọ́? Lizzy, ìwọ mò ń bá wí, ẹ ṣáà gbọ́. Nítorí bungalow, gbogbo yín tẹ wá lọ ń lísìn sí, gbogbo yín tẹ lọ ń wò, gbogbo ohun tó ń sàsí, níbo lẹ fẹ́ fojú sí? Esabod àti Dorcas, Pọ́s and Pọ́ndà, Bísí, Gistlover, gbogbo àwọn blackmailer yẹn, wọ́n dẹ̀ fún yín níròyìn ẹlẹ́jẹ̀ débi pé ọ̀pọ̀lọpọ̀ yín ti ṣépè fúnra yín pẹ̀lú dé Nàìjíríà mọ́. Níwà oore ọ̀pọ̀lọpọ̀ yín wà Nàìjà, oore àwọn ọmọ yín ẹlòmínú yín ó wà Nàìjà. Esabod, Dorcas, Azeez Oseni, gbogbo ẹ, Gistlover particularly, Wọ́n ti ṣe débi pé ẹlòmíràn pé tó bá dé kò báyìí, tó bá dé Nàìjíríà kó ń kú. Nàìjíríà làwa àtọrọ bára o, àbá tèèyàn jẹ́ o. Nàìjíríà làwa wà o, àbá tèèyàn jáde ń jẹun o, àbá tèèyàn jáde ń jẹun. Ebe rí oore táre ṣe fún Bísí, kẹ́ ẹ kọ́lé fún wọn, kẹ́ ẹ kọ́ ilé fún blackmailer, ẹ tún gba, ẹ tún forí ẹ fara kó àṣà, wàá fara kó àṣà. Ó gbọ́ tí Port and Ponder sọ wípé 500 million collapse, kò dẹ̀ gbójú síta, kò dẹ̀ fún wọn receipt. Ó máa ní 500 business collapse. Ìgbà tán lè ṣiṣẹ́, jìbìtì náà lù, irọ́ náà gbé dání, jìbìtì làníyàn wọn, àgbákò làyàn ọmọ wọn. Ẹjọ́ iṣẹ́ kí ni Gistlover ń ṣe jàre? Ta ló bá wa mọ business tí Gistlover ń ṣe? Ǹjẹ́ dídá báyìí pé ń braga ẹ jẹ́ kí ló ń ṣe? Wedding tí mo ṣe, tó bá rí ọkùnrin alálùbáríkà bíi Mr. Lawal, take a right decision. Ọkọ ẹ, ẹ fi ti Késàrì fún Késàrì kí ìgbéyàwó yín lè tòrò. Respect your husband, love your husband, respect your husband. I'll say that again. Your husband is not your age mate. If your husband is your age mate in a spiritual realm, they are our fathers. Ọkọ ẹ̀ ò kì í ṣẹgbẹ́ ẹ ní gbogbo ọ̀nà. Ọkọ ẹ̀ ò kì í ṣe ìránṣẹ́ ẹ. Tó bá ń rán ọkọ ẹ níṣẹ́, aburú lójú àwọn ọmọ ẹ. Àwọn ọmọ ẹ ń rí ẹ, àwọn ọmọ ẹ ń rí ẹ. Ẹ bọ̀wọ̀ fún ọkọ yín, ẹ fẹ́ràn ọkọ yín, ẹ finú kan bá àwọn ọkọ yín ṣe. Ọkùnrin tó bá fẹ́ níláárí, dandan ni kò finú kan báyàwó ẹ̀ ṣe, torí tó bá finú kan báyàwó ẹ̀ ṣe, àwọn tó bá finú kan bá ṣe, property ẹlòmíì ni wọ́n. Ìwọ ló là ṣe dànù. Tó bá róbìnrin tọrọ yín wọ̀ níta, mi ì lè kọ́ yín nǹkan tẹ́ máa ṣe, ṣùgbọ́n wọ́n ti pé tó bá máa rí fáìlì Lizzy Anjorin wá ní ìyàwó Mr. Lawal. Wàá rí pé tí n bá fẹ́ pé ọkọ mi máa ní ààrẹ Chief Alhaji Abdulateef Lawal Adégbóyèga. Ọkọ kí ni? Ọkọ Lizzy Anjorin. Àtọkọ àtìyàwó tó ń wò mí, ẹ tí mọ̀, tẹ́ bá tí mọ̀, àníyàn yín ó máa tètè ràn kádàrá yín lọ́wọ́ láti tètè gòkè ọ̀la. Like I said, olórí burúkú lẹ́sàbọ̀dù, àkọ́bí ẹ̀ lọ́kùnrin ó ya wèrè, wọ́n ṣapani. Àkọ́bí ẹ̀ lóbìnrin, ayé ìyẹn náà ti bàjẹ́. Olórí burúkú ni ọmọ ẹ̀, ọkọ kú mọ́ yẹn lórí ni ọkọ ọmọ ẹ̀ ló bá yẹ gbogbo àwọn ọmọ ẹ̀ jẹ́. So gbogbo information tẹ́sàbọ̀dù ń sọ síta, information tó máa jẹ́ kí àwọn olóògùn owó kọ́ lọ máa gé orí àwọn innocent children, and those children, Ọlọ́run ò ní jẹ́ wà nira burú o. Ó lè jẹ́ family wọn tó máa bá wọn gbé fake news. Wọ́n á ní pẹ́yìn tẹ́ ń gbé fake news, ẹ̀yin òtòṣì, ẹ̀yin olórí burúkú, ẹ̀yin akíkanjú òtòṣì lẹ́ ń gbé fake news, ẹ̀yin náà lọ́ máa fi ṣògùn owó. Gígé orí èèyàn kò lè fún ẹ lówó o. Kò sẹ́nibọ́dì tó ṣògùn owó tó ra lé sí Banana Island o. Dedication, perseverance, focus, hard work. When your mates are watching whatever they are watching, fi hours yẹn máa ṣiṣẹ́. Èmi nísìnyí, èmi lọ occupation Gistlover, òun ló fi jẹ́ wípé kò lè bypass mi, kò lè bypass mi, kò dẹ̀ lè tó bedroom slippers mi, torí èmi lọ occupation Gistlover. Ó wà lórí iṣẹ́ òní sí owó mi, ó máa crop wig, bí wig ṣe wọ́n tó, ó máa olórí burúkú ẹ̀ kò ní sọ, kò ní ọpọlọ ò ní sọ fún pé packing wig yìí ní bó ṣe rí yòó pé packing ẹ̀ ni, torí kò rà kan rí pẹ̀lú òògùn ẹ̀. Ó máa nídàá tí dóyàn kiri ni wọ́n tó fi change fún wèrè lọ́wọ́. Olórí burúkú ṣá bálábálá tán. Lizzy tí gbogbo wọn ṣe ṣòfò mi rẹ̀, àwọn olórí burúkú ọkàn wọn ò balẹ̀. Ọlá ní Monday, tẹ́ bá ní roller coaster tó fi ń ṣe road, tọ́wọ́ ẹ̀ sì dúró dáadáa tí ò tí bend, ẹ jọ, I need ẹ̀ fún rent o, I need ẹ̀ fún rent. Mo need roller coaster tó wà ní site, ó ti ìdí ẹ̀ ti bàjẹ́, ó ń jo oil, ó dẹ̀ ti yẹ̀gẹ̀rẹ̀, ó ti bending. So ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, tẹ́ bá rí ẹni tó bá ń fi rent, anybody tó bá ń fi rent, ẹ contact wa, ẹ jọ̀ọ́. Ẹ̀yin landlord and landladies mi, èní lọ́n the first, ájú yín ṣe, á dára fún yín.
Ẹ ṣoríire, ẹ kéré oko délé, àwọn ọmọ yẹn á ṣoríire. Mo rí yín lọ́dún yìí, màá rí yín lọ́dún tó ń bọ̀. Àjọ ní àjọṣepọ̀ tó máa pẹ́ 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 lágbára Ọlọ́run. Ẹ̀yin neighbors mi ní California Paradise City, ẹ̀yin neighbors mi, á dára fún yín láàárọ̀, á dára fún yín lọ́sàn-án, á dára fún yín lálẹ́, á dára fún àwọn ọmọ yín, á dára fún àwọn ọmọ yín, á dára fún ọkọ yín, á dára fún ìyàwó yín. Oṣù tá mú oṣù December yìí, owó ló kó wá fún wa, àlàáfíà ló kó wá fún wa, ẹ̀mí kíkùn ló kó wá fún wa, àṣeyọrí ló kó wá fún wa, oríire ló kó wá fún wa, àṣeyanjú, àṣejèrè, àṣejákè ló kó wá fún wa. Gbogbo ìbànújẹ́ ọdún tó ń bọ̀ kó máa lọ sí gbèsè ayé àwọn ọ̀tá tèmi Elizabeth ìyàwó Lawal. Gbogbo ìbànújẹ́, gbogbo aburú tó wà nínú ọdún tó ń bọ̀ pátápátá kó máa lọ sínú ìgbésí ayé àwọn ọ̀tá mi. Oore tó wà ní ọdún tó ń bọ̀ fáwọn ọ̀tá mi kó máa lọ sọ́dọ̀ wọn, ọ̀dọ̀ mi ni kó máa bọ̀. Èmi ni kí n fi yẹn lánàá, torí oore ò lè lọ sọ́dọ̀ wọn, wọn ò lè mórè lò. Èmi ni mo mórè utilize, ìbànújẹ́ làwọn utilize, wọn máa kó burúkú wọn. Ìbànújẹ́ tó wà nínú ayé tiwọn kó máa báyé wọn gbé. Aburú tó wà ní 2025 fáwa kó máa lọ sí gbogbo ọ̀dọ̀ àwọn ọ̀tá mi tọmọtọmọ wọn. Oore tó wà lọ́wọ́ títí wọn fún 2025 kó máa bọ̀ wá sọ́dọ̀ tèmi, káwa fi yẹn lánàá. Ilẹ̀ ọ̀gẹ́rẹ́ kó fẹ̀mí wọn, ẹ̀mí ọmọ wọn kó fi ṣètùtù fẹ́mi gígùn tiwa àtàlàáfíà wa. Ilẹ̀ ọ̀gẹ́rẹ́ nínú ọdún 2025, gbogbo àwọn abínú ẹni mi, gbogbo àwọn tó ń bínú mi, àwọn abínú ẹni mi, má jẹ́ kán ráàánú gbà o, má jẹ́ ká láàánú wọn ráàánú gbà débi pé àwọn gan ráàánú gbà. Máa fún yín láwọn prayer point tó ní bí wọ́n ṣe máa ń kí ọ̀tá. Ẹni pé mi náà ń sìn láti jọjọ́ yìí, dé wọn lè move on. Ẹni pé Lizzy Anjorin nìkan náà ń sìn torí wọn ráàánú gbà, wọn ò dẹ̀ ní ráàánú gbà. Gbogbo àwọn tó fẹ́ ṣàánú fún Dorcas, kí ló ṣẹlẹ̀ sí wọn? Wọ́n pàdé àgbákò. Àwọn tó ń ṣàánú Gift Lover, ṣé wọn pàdé àgbákò? Àwọn tó ń ṣàánú èkété, ṣé wọn pàdé àgbákò? Tó bá mọ̀ pé ọ̀tá léèyàn, má lọ bẹ̀ o. Ní tó wà lẹ́yìn ẹ̀fà jèjì lọ. Ọdún 2025 la wà yìí. Gistlover, àwọn ò gbàdúrà pé kó o jáwọ́ o nínú orí burúkú iṣẹ́ ìbànújẹ́ tó gbé dání. Ẹ̀ má jáwọ́, torí tó bá jáwọ́, àwa gan ò lè rí nǹkan fi èyí máa wá. I love you guys. Ẹ má gbàgbé, ẹ má wo Esabod mọ́, ẹ má wo any blackmailers kankan mọ́, ẹ má wò wọ́n mọ́. Ẹ wo èèyàn tó máa wo fídíò yẹn, èmi tí mo wọ́n da show àmbẹ̀ nínú sọ̀rọ̀ show àmbàjì. Ẹ wo èèyàn tó máa wo show yẹn tó dẹ̀ máa ní mindset pé òun lọ ṣògùn owó, tó dẹ̀ máa pa innocent people. Gbogbo ẹ̀jẹ̀ àwọn innocent people tó bá pa yẹn, ẹ̀mí àwọn ọmọ Esabod la máa fi béèrè, ẹ̀mí àwọn ọmọ Amebo Gistlover la máa fi béèrè, àti gbogbo ẹ̀yin tẹ́ bá bá wọn spread fake news yẹn. Torí etí ìyá yín ò fọ́, etí ìyá yín ò di, ẹ̀ ń gbọ́ ẹni pé agent ẹ̀dẹ̀ ń gbọ́ agent yẹn. Àbí ṣe òkú èèyàn mo fẹ́ ọ̀dà wọlé láti lóyìnbó? Ṣókú èèyàn mo fẹ́ ọ̀dà wọlé láti lóyìnbó? Gbogbo yín pátápátá tẹ́ bá ń bá àwọn Esabod, Gistlover gbé fake room, àtẹ̀yìntẹ́ bá wọn rìṣẹ́, àtẹ̀yìntẹ́ bá wọn fẹnu gbé kiri, àfi ẹ̀mí yín ṣètùtù fún December yìí, agbára àwọn tó nílé ayé. Àtẹ́sábọ́ọ̀dù fúnra àtàwọn ọmọ ẹ̀ àti Gistlover àtàwọn àti gbogbo yín tẹ̀ ń ṣe orí burúkú lórí cyberspace. Ọlá ìṣẹ̀dá àwọn innocent soul kan tí ẹ̀mí wọn máa lọ sí látàrí ọ̀rọ̀ tẹ́yìn sọ tẹ̀lé gbé ká yẹn. Esabod, àfi ẹ̀mí àtàmí àwọn ọmọ ẹ̀, àfi ẹ̀mí Gistlover àtàwọn ọmọ ẹ̀, yàmẹ̀bọ̀ Gistlover àtàwọn ọmọ ẹ̀, àfi ṣètùtù, Àfi ṣètùtù fún ẹ̀mí gígùn tiwọn.
Àwa ò já.
Ẹ má ṣe ògùn owó o, ẹ má gé orí o, ẹ má gé apá o. Àwọn Esabod ló máa ṣe orí burúkú tọmọtọmọ wọn. Ire o, I love you guys. Ẹ̀yin landladies, ẹ̀yin landladies and landlords mi, ẹ̀yin neighbors mi, yá kí n tó sùn, màá send yín message. Ire lójú owó rí o, ire lójú yín máa rí. Èmi náà ní first ẹni àkọ́kọ́ lẹ máa jẹ́ nínú nǹkan oríire, nínú ìgbéga, ẹni àkọ́kọ́ lèmi àti yín máa jẹ́.
Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, wá ra aṣọ.
Oṣù December yìí kò ní di èmi àti yín mẹ́rù lọ o.
Ẹ wá aṣọ, ṣàánú mi ṣó nígbà tí máa wá tọrọ owó lọ́wọ́ yín kẹ́ tó bá mi
Bó ṣe ń bà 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 oyè yín, oríire ló máa bá wa, ẹ̀mí gígùn ló máa bá wa, àṣeyọrí ló máa bá wa, ìgbéga ló máa bá wa, ikú òjijì kó lọ máa bá wọn ọ̀tá wa, àṣeyọrí kó lọ máa bá wọn ọ̀tá wa, àgbàná kó lọ máa bá wọn ọ̀tá wa tọmọtọmọ torí oṣù bàbà bàlá wa.
Ẹ wá ra ohun tí mò ń tà. Ẹ tà. Mi ò ta gbéborùn. Mi ò ṣe kí ni mo pè mi ò ta gbéborùn.
Aburú tó nípọn kó lọ máa bá wọn ọ̀tá èmi Lizzy.
Ẹ wá rajà. Ẹ wá raṣọ. Ẹ wá ra bag.
Aburú tó nípọn ni o, aburú tó gbórí kó lọ máa bá gbogbo àwọn ọ̀tá mi.
Ẹ wá ra jewelry. Ẹ wá ra body cream, body soap.
I love you guys. Gbẹ̀yìn landladies mi, ọdún ayọ̀ ìwòyí àmọ́dún lágbára Ọlọ́run, ẹ̀yin àtàwọn ọmọ yín lẹ máa wá ṣe December ní Nàìjíríà agbára Ọlọ́run.
Gbogbo nǹkan tá à ń tà lè ṣe Olúwa Show. Ẹ lè má gbàgbé láti subscribe. Mo lérò pé
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ raṣọ náà, ẹ̀ ní wà kísà o, ẹ̀ ní ká gbogbo gbogbo ẹ̀yin olólùfẹ́ gbogbo pátá ni mò ń ṣàdúrà.
Ẹ ṣe mọ̀ pé Ẹ yẹ ká lọ gbé tàlàjà náà wá, ká gbọ́n tàlàjà fi dá wọn lò.
Sí tó kàn wá, àwa máa máa kẹ́kọ̀ọ́ ni. Tó bá ti ń jù báyìí, tó ń jù báyìí, àwa máa máa yẹrí. Ẹ ṣáà lọ ra kótó, ẹ lọ ra kótó o. Òpin ọdún làwà o, àní forí képè o. So ẹ tan notification bell yẹn. Aṣọ yìí náà ni màá wọ̀, aṣọ yìí náà ní ìfì báyìí gbé títà lájà náà wà ní pàrà sọ. Eléyìí náà ni màá ẹ̀dí tiẹ̀ sí. So ẹ jẹ́ ká jọ sáré ṣe kí ni, ká tún jọ débẹ̀, ká lọ gbọ́ ohun tálájà náà sọ. Ah, ó lẹ́tíkẹ́ alájà náà náìsì o. Àwọn náà kàn ń sọ kò ní pàpà pàpà. Ó lẹ́tíkẹ́. Ah, mo gbà fún yẹn. Jẹ́ ká máa ka skọ́ọ̀sì lọ, káwọn ẹni tó mọ̀ ọ̀rọ̀ sọ jù. Kò dẹ̀ sọ́mọ̀ Ìbàdàn nu gbogbo wọn, kò sọ́mọ̀ Ìbàdàn nu wọn. Ẹ ṣé gan, ire o.